Láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Tó DJ Babji.
Alhaji.
Ohun yín ọmọ jáde.
Kò lè jáde jù báyìí lọ, Alhaji.
Ah.
Ah, inú mi dùn.
DJ Babji.
Bàbá.
Ohun yín dàbí ohun ìkọkọrẹ́.
Ìkọ̀kọ̀rẹ́, ṣé kọ̀kọ̀rẹ́ máa ń lóhùn ni?
Ẹ náà máa ń lóhùn tó bá wà nù abọ́. Ẹ tún fòun jọ kọ̀ǹkọ̀.
Òun mú fóun jọ kọ̀ǹkọ̀.
Bẹ́ẹ̀ ni, abala oyin kan ó tó jọ tẹ̀fọn.
Ṣé létí?
Létí tèmi, ìwà mọ̀bọ̀yá létí àwọn aráalé náà bóyá tó jọ nìyẹn.
Létí àwọn aráalé kọ́ má jẹ́ kó jọ kọ̀ǹkọ̀.
Torí mo rí i pé ẹ̀yin tó yẹ pé yàyàkuyà studio lẹ́wọ́ sàdédé jẹ́ ń tù lọ́sàn-án gan.
Alhaji, mo láti gentle.
Lẹ́wọ́ sàdédé jẹ́ ń tù lọ́sàn-án gan.
Ìdí tí mo dẹ̀ fi gentle máa jẹ́ kẹ́ mọ̀ tẹ́ bá fẹ́ mọ̀ ọ́. Torí
Ó yẹ sáwò.
Lápá bí inú mi kọ́kọ́ dùn. Inú ẹni ò wá ní dùn títí ká pa mọ́ra. Yorùbá ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ o.
Ẹ̀yin kọ́ lẹ́tọ́ ẹnu ta láti àwa gbọ́.
Èmi ṣòwò fọ ni. Tẹ̀rí inú mi dùn, ara mi ya gágá. Àmọ́ lápá kan inú mi ò tó dùn.
Ṣé ẹ bímọ? Ṣé ẹ bímọ ni?
Mi ì tí ì bímọ.
Èwo láfa inú dídùn tara ya gágá?
Ara ya gágá. Inú mi dùn.
Again.
Torí wípé Ọlọ́run ti gbọ́ àdúrà mi lápá àbì kan.
Lápá àbì kan.
Lápá àbì kan.
Ó yá, ẹ sáwò.
Ọlọ́run tó wá gbọ́ àdúrà mi lápá àbì kan yẹn.
Ẹ̀yin tẹ́ ń wò wá lórí YouTube.
Áńgẹ́lì ńlá sí mi.
Ó balẹ̀ bàgẹ́. Ó balẹ̀ bàgẹ́.
Lọ́lí mama.
Áńgẹ́lì lọ́lí mama.
Áńgẹ́lì lọ́lí. Sẹ́ni pé mi ò pè wọ́n lórúkọ yẹn, àmọ́ èní yìí.
Áńgẹ́lì lọ́lí mama lẹ fẹ́ lò fún matron.
ni mo fẹ́ lò Bẹ́ẹ̀ ni. Torí wípé sẹ́rí kì í ṣe pé bóyá a lè rà, àmọ́ tabaníkà wo sàkún tó wà ńlẹ̀. Alhaji.
Pé gbì. Torí pé nǹkan gbì ló ṣe é rà. Oore tó ṣe é rà, oore gbẹ̀gbẹ̀gbẹ̀ ni.
Oore gbẹ̀gbẹ̀gbẹ̀ ni.
Ṣé ẹ rántí oore gbẹ̀gbẹ̀gbẹ̀?
Bẹ́ẹ̀ ni. Oore tí ò ní lè tó jẹ́ pé ó máa wá vù tí ò ní lọ vù.
Owó àjọ ò ṣe é bínú rà. Torí yóò pẹ́ kájọ tó kán yàn. Kó tó di pé àjọ máa kan olúwẹ̀. Téèyàn fi àwọn tọ́lá àwọn tí ń tà àwọn ò lè gbà kẹ́ ẹ máa dáwọ́ àjọ.
Láéláé. Wọn ò dẹ̀ ní tún gbèdè yín.
Oore gbì ló ṣe é rà.
Gbì ló ṣe é rà. Nígbà tí oore gbì yẹn wọlé, mo wò pé
oore rèé.
Mo wá wò pé kí ni mo lè fi sọrí ẹ̀, mo ní.
Kíní tí mo ti ń lé tipẹ́.
kíní Tí mo ti ń lé.
Ó ní lọ mọ́ mi lọ́wọ́, ẹ sọ́dàdúà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Mo tún sọ di sẹ́rí, mo yè sọ di àdúrà nìkan, mo sọ di kásò, mo sọ di alágbàdo, mo sọ di ibo tún ní bus stop tó tún kàn.
Kódà abúlé Ẹ̀gbá nkankan.
Ìjàyè gbogbo ẹ̀ ni mo sọ Gbogbo ẹ̀ ni mo sọ di. Alhaji, ó balẹ̀ o. Àwọn tó wà lórí rédíò látàárọ̀ wọ́n ti máa gbọ́.
Wọ́n ti ń filẹ̀ dídì dídì dídì.
Débi wípé ẹlẹ́gbọ́n àgbà ní.
Ṣé ẹ ti disconnect ẹ̀?
Inú lọ́ọ̀bà ìlú wa yìí.
Inú rọ́bà ìlú ọ̀yà kọ́kọ́ jẹ́.
Òun rèé. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé.
Yáa rí dáadáa, ọ̀yà ẹgbẹ́ ẹ jẹ́ kó fèsì wa.
Màmá rè bọ̀.
Òkèlè ai.
Màmá kan lẹ́sẹ̀.
Ọ̀yà ẹ jẹ́ ọlọ láti ọ̀yà múfẹ́ látàpá kan sápá kejì.
Òun rèé o.
Orí YouTube lẹ́ẹ̀tì padà rí ẹ̀yin tẹ́ bá wà lórí rédíò.
Rèé o.
Ọ̀yà ẹgbẹ́ wálẹ̀ jẹ́ wálẹ̀ díẹ̀.
Inú rọ́bà
Ẹ mọ́tò rẹ̀, mọ́tò rẹ̀, mọ́tò rẹ̀, bó ti wà tẹ́lẹ̀ náà ni.
Bó ṣe wà ní.
Ọ̀yà kọ́ ara wálẹ̀ bẹ́ẹ̀ yẹn díẹ̀ bẹ́ẹ̀ sì gbọ́dọ̀.
Bẹ́ẹ̀ rọra tiẹ̀ yọ ni.
Ó kẹ́ fẹ́ yọ, ọ̀yà tó yọ, ẹ̀ tó yọ, ẹ̀ tó yọ.
Fẹ́ yọ ni ọ̀rá yẹn lè má jẹ́ ọ rí òun rèé.
Ah, ah.
Òun Ẹ bá wa ní.
Ẹlẹ́dàá yóò fẹ́ ṣe àdúrà ṣe fún Lọ́lí Màmá o.
Òun rèé o.
Ìtẹ̀ tí ń lẹ̀ Wọ́n rí dáadáa.
Wọ́n rí dáadáa.
Ọyẹ tọ́ọ̀nù ẹgbẹ́ kejì àti níbi tó ń tebù ẹgbẹ́ kan, ẹ tọ́ọ̀nù ẹgbẹ́ kejì ẹ ọyẹ jẹ́ kó wálẹ̀, kó dúró sókè, ṣé kó wálẹ̀, ṣé kó dúró sókè, ṣé kó wálẹ̀.
Wọ́n rí dáadáa.
Ah, wọ́n rí, èmi gan rí. Ṣé rí mo ṣe ń wo kí n tẹ́ gbé lọ́wọ́ yìí, ẹ mọ́ tọ́jọ́ lójú mi.
Kí ló jọ?
Ẹ ní parọ́ fún yín.
Kí ló jọ?
Turntable machine tẹ́ ra yìí, bí mo ṣe ń wò ọ̀ ń jọ Lọ́lí Màmá lójú mi.
Ó ń jọ lọ́lí, ó yẹ kó jọ lọ́lí màmá ni. Lọ́lí.
Ó jọ Lọ́lí Màmá.
Ìyá ọlọ́mọ púpọ̀ nìyá. Ìyá tún ṣe títí tí wọ́n tún àti kó wọn, wọ́n tún bí turntable. Ó yẹ kó jọ lọ́lí màmá ni. Màmá.
Ṣe rí tí ó fọ́nì sí mi ni pé
Ọpẹ́ olóore àdáàdá tó ni o màmá, inú mi dùn, ayọ̀ mi kún.
Ṣe rí wẹ́.
Ṣe rí pé ayé bọ̀bọ̀ ní oṣù kan làwọn máa fi dúpẹ́. Ó nídìí nígbà táwọn rẹ̀ gbì yẹn wọlé, ó níbi tó táwọn dojúkọ.
tó Tó dojú tí wọ́n kọ́.
Èmi wá dojú tèmi kọ bòmí.
Gẹ́gẹ́ bí DJ.
Gẹ́gẹ́ bí
D D D D D, ṣé kò ṣe connect mẹ́?
Alájì.
Ṣé ó ṣe connect life ní wàhálà nù? Mo kàn fẹ́ gbọ́ DJ Babjé D.
Ẹ̀yẹ wọn lè gbowó lọ́wọ́ wa.
Ṣé yẹn ò ní wàhálà púpọ̀?
Wọn ní wàhálà.
D Babjé D.
Alájì.
Babjé.
Inú mi dùn.
Ẹ Lọ́lí Màmá wẹ́.
Ayọ̀ mi kún.
Kò sí bí a ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín tó, Ọlọ́run ni a bá wa dúpẹ́ because Lọ́lí Màmá ń promote àwọn ganan tó wá dẹ tó tún promote rédíò wa ń sìn.
Ọlọ́run ni o.
Ṣé ẹ mọ reason ni pé níta ẹ ti ń lé tipẹ́, owó àjọ ò ṣe é rà.
Kò ṣe bínú rà.
Àfowó gbì, owó yẹn ó láti jẹ́ gbì.
Bẹ́ẹ̀ni.
Owó gbì dẹ̀ wá látọ̀dọ̀ Lọ́lí Màmá. Wẹ́, Ọlọ́run ló mọ ẹ̀san tó tọ́ sí Lọ́lí Màmá torí pé wọ́n rí lè try.
Ẹlẹ́dẹ̀ gbọ́ kí nìyẹn.
DJ Babjé, ẹ má play orin ẹlòmíì ò torí copyright.
Irọ́ o.
Copyright mọ̀ wọnú orin wa. DJ Babjé, DJ, mọ̀kànfẹ́ kan fíìlì ẹni o. DJ Babjé, DJ Babjé. Tó a jẹ́ pé kí ó tó ready, ẹ̀yin ará ilé, ẹ jẹ́ àkọ́kọ́ polówó ọjà fún yín láti lè ṣe OEA. Ṣé ẹni tá a bá ti dé látàbàdà iléeṣẹ́ OEA tán, ìgbésẹ̀ tó máa tẹ̀lé òun náà ni pé káwá kí gbogbo ẹ̀yin ará ilé, kí gbogbo ẹ̀yin ará ilé náà dẹ̀ tó bá wa dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ìyá Èkìtì fún nǹkan kan wọ́n ṣe kinní kan lánàá, mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn. Kí ni nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n bá wa dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá, wọ́n bá wa dúpẹ́ táṣọ yẹn.
Wọ́n dúpẹ́ ta.
Ìyá Èkìtì bá wa dúpẹ́ lọ́wọ́ wọn.
Dúpẹ́ lọ́wọ́.
Ọpẹ́ tí Ìyá Èkìtì bá wa dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá, mo tún fẹ́ kí Ìyá Èkìtì fúnra ara wọn fún. Ẹ jáde lè ṣe OEA. Nígbà tá a bá fi máa padà dé, ẹ gbóhùn irinṣẹ́ DJ Babjé D D D D D. Iléeṣẹ́ OEA ní ká sọ fún yín pé àlàáfíà yín, Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣe é.
Àmì o.
Wọ́n ní ká sọ fún yín pé ẹnikẹ́ni tó bá ní àìsàn tàbí àrùn tó yọ lẹ́nu, ẹ gbìyànjú kẹ́ ẹ lọ́ mọ́ra gbogbo àwọn oògùn, gbogbo àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA. Ẹ rí i pé gbogbo nǹkan tẹ́ bá lò fún ló máa ṣiṣẹ́. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ní ìfúnpá gíga, high blood pressure, ẹ̀yin tó jẹ́ pé BP yín máa ń rise, iléeṣẹ́ OEA wọ́n ní oògùn kan tó jẹ́ pé tẹ́ bá ń lò, BP ló ṣiṣẹ́ fún, ojú ẹsẹ̀ ló máa bá ń yọ kúrò. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ní ẹ̀yin tó bá jẹ́ pé ojú máa ń dùn, àbójú yọ lẹ́nu, tàbí ẹ̀yin tí inú egungun tó bá máa ń ro, tàbí àìsàn míì tó bá wà nínú ara yín, àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA òun ni kẹ́ máa gbé lura. Ẹ jáde iléeṣẹ́ wọn, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi.
H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn, àwọn lọ̀gá. Ṣùgbọ́n àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn, bá a ṣe máa ń tẹnumọ́ fún yín pé nọ́mbà iléeṣẹ́ wọn ni. Ṣùgbọ́n fáfáni ẹ̀yin tó jẹ́ pé ẹ tó máa ń béèrè pé nọ́mbà ẹ̀ tó níléeṣẹ́ gangan lẹ fẹ́ gbà, ìyẹn pé ẹ fẹ́ bá ọ̀gá àgbà tó níléeṣẹ́ gangan sọ̀rọ̀, nọ́mbà wọn leléyìí. Nọ́mbà ilé tí mo fẹ́ fún yín, tẹ́ bá pé ẹ̀ tó níléeṣẹ́ gangan, àwọn gangan náà máa gbé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. DJ Babji.
Bàbá, ṣé ti fẹ́ gbọ́?
Mo gbọ́ ìtàn kan rí.
Ìtàn wo ni?
Ìtàn tí yẹn, ìtàn yẹn, wọ́n ní pé àwọn ẹ̀dá mẹ́ta, àwọn ni wọ́n wá sílé ayé. Ẹ̀dá kọ̀ọ̀kan pẹ̀lú tó máa padà ṣẹlẹ̀ sí wọn nígbà tí wọ́n bá dàgbà. Wọ́n láwọn ẹ̀dá kan bẹ, àwọn máa ń ba tọmọ ẹ̀dá jẹ́ ni. Kò sí iṣẹ́ méjì tí wọ́n ń ṣe.
Iṣẹ́ táwọn gbà nìyẹn.
Iṣẹ́ tiwọn ni pé kí wọ́n ba tọmọ ẹ̀dá jẹ́. Ó lè jọ́kùnrin ni wọ́n, wọ́n dẹ̀ lè jóbìnrin. Àwọn náà máa ń pẹ̀gàn iṣẹ́ tí Ọlọ́run bá ṣe. Ṣe ríru àwọn tó máa ń ba tọmọ ẹ̀dá jẹ́ yẹn, wọ́n nígbà tí wọ́n bá kú, orúkọ burúkú, orúkọ rádaràda, àwọn orúkọ tó ní ìbànújẹ́ nú, òun náà ni yóò dúró pẹ̀lú wọn nígbà wọn bá kú tán.
Tó ní ìbànújẹ́
Àwọn ẹ̀dá ẹlẹ́ẹ̀kejì, àwọn dàbí òṣùpá tó ń ṣoore fún tẹrú tọmọ. Bínú èèyàn bá bàjẹ́, àwọn sì máa dùn nítọ̀hún nínú.
Nínú.
Tó bá bá ìbànújẹ́ lọ sọ́dọ̀ wọn, ìdùnnú ló máa bá padà. Àwọn yẹn ló dàbí òṣùpá tó ń ṣe oore fún tẹrú tọmọ. Àwọn ni wọ́n ń tan ìmọ́lẹ̀ sínú ìgbésí ayé àwọn èèyàn. Ìkan nínú wọn lọ́ọ̀lì màmá jẹ́. Àtọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tán ṣe dáadáa.
Àwọn ìyá wa tó wà lórí
Gbogbo àwọn Mrs Monique Akínpẹ̀lú, àwọn ìyáàfin Monique Akínpẹ̀lú, category tí gbogbo wọn belong sí nìyẹn. Gbogbo àwọn ìyá Èkìtì, àwọn ìyá àwọn ìyálóde, great grandma, ẹ mọ bá mi létí gbogbo wọn, gbogbo àwọn alájà nímọ̀ṣáhùn, alájà Daudu láti Amẹ́ríkà, Mrs Abraham Ìlọ, Mrs Ọmọtọ́lá Ọlánrewájú, Mrs àtidàkọ̀ yáàfin Monique Akínpẹ̀lú, Àti dárúkọ great grandma, àti dárúkọ àwọn gbogbo àwọn senior prophetess Mama J.
Great grandma, Ṣàhùn, Bẹ́ẹ̀ni, Mrs. Abraham Ìlọ. Bẹ́ẹ̀ni, great grandma. Bẹ́ẹ̀ni.
Category àwọn tó máa ń tún ìgbésí ayé ọmọ ẹ̀dá ṣe ni wọ́n wà.
Àmọ́ mi wá iná tó wà ní Land.
Mọ̀mọ́ Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, gbogbo àwọn Mrs Ọmọwá láti UK.
Láti UK.
Category àwọn tó máa ń tún ìgbésí ayé ọmọ ẹ̀dá ṣe ni gbogbo wọn yẹn wà. Mrs Adébùkọ́lá láti Canada, Ambassador Mọ́jì Ọbàjẹ́ Agbọ̀rọ̀dùn, àwọn Mrs ID Noble, Yèyé Oge QH Radio, Mr Moses D1 láti France.
Agbọ̀rọ̀dùn. Àwọn bàbá náà wà ń bẹ̀.
Category àwọn bàbá kọ̀ọ̀kan náà wà ń bẹ̀. Àwọn Alhaji Tajudeen, àwọn bàbá kọ̀ọ̀kan náà wà ń bẹ̀. Ṣé ráwọn ìyá wa yẹn?
Ọ̀túnba.
Kọ́ lọ́n kó jẹ́ àwọn ìyá wa pẹ́ fún wa. Àwọn ìyá wa náà ń gbìyànjú ọdún náà, ìyá náà lábí amọ̀ tí mo Ìyá ni máa ń fọmọ lọ́mú.
Ìyá lábíamọ.
Ṣé bàbá máa ń fọmọ lọ́mú ni?
Bẹ́ẹ̀, bàbá náà lu tí bàbá ò bá tọ́jú ìyá, bàbá ìyá náà.
Àìmọye ìyá tí bàbá ò tọ́jú tẹ pé ìyá ní sì tún tọ́jú ọmọ.
Kọ́lọ́
Ẹ̀wẹ̀ tó dúpẹ́, tó dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa lẹ́ẹ̀kan sí.
A dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa.
A dúpẹ́ lọ́wọ́ àwọn because ẹ rí i pé mo máa ń sọ kinní kan.
A dúpẹ́ lọ́wọ́ A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá kò.
Lọ́lí Mama represent àwọn ìyá dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Tán bá ní ká sọ̀rọ̀ sí i, Lọ́lí Mama, ìyá ni wọ́n.
Màmá rere màmá mi.
Wọ́n represent àwọn ìyá, wọ́n dẹ̀ ń represent wọn dáadáa.
Ah, bẹ́ẹ̀.
Òun ló jẹ́ àsọ pé lára àwọn ẹ̀dá tí ó ń ṣoore fún tẹrú tọmọ, tí wọ́n ń tan ìmọ́lẹ̀ sínú ìgbésí ayé àwọn èèyàn, Lọ́lí Mama jẹ́ kókó, wọ́n jẹ́ kan bẹ́ẹ̀. Òun la fi ń dáko gbogbo àwọn ìyá wa pé gbogbo àwọn Ń bọ̀ náà, ń bọ̀, ń fẹ́ jẹ́ wọ́n gbọ́.
Gbọ́ ẹgbẹ́ kìíní.
Wọ́n ní pákéjì wọn fi gbọ́ pàpàpàpà pákéjì.
Pákéjì.
Gbogbo àwọn ìyá wa, Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, àwọn ìyá tó jẹ́ pé wọ́n fẹ́ dáadáa fún ọmọ ọlọ́mọ, gbogbo àwọn Mrs Margaret Agboola, grandma wa láti UK, àwọn náà fẹ́ dáadáa fún ọmọ ọlọ́mọ. Gbogbo àwọn tá à ń sọ yìí, grandma fín, àwọn tí àwọn ìyá tẹ pé wọ́n tún tọmọ ọlọ́mọ ṣe. Tálà tó ti dárúkọ náà àti dákọ great grandma láti UK.
Láti UK.
Àti dákọ wọn, àti dákọ senior prophetess Mama J, ìyálóde Mrs Antonia.
Onígbà. Mrs Antonia.
Màmá ò ní gbà tó bá lò ṣe mọ́.
Màmá ò ní gbà. Plan A, plan B, Wàá nà fún ẹ ètò bá wọ̀ kó náwó mú bẹ́ẹ̀.
Plan ó na gbogbo plan yẹn lẹ̀ ní ṣé. Àwọn Mr Moses D1 àti dákọ wọn láti France.
Láti France.
Ẹ̀ta ló tún kù, Mrs Ọlábímpé, Alhaji Tajudeen Adio, bàbá àdínní láti Amẹ́ríkà.
Bàbá Àdínní. Ìyá àdínní náà tún wà ń bẹ́ẹ̀.
Ìyá àdínní yẹn náà ní Alhaji Daudu.
Dáúdù.
Ìyá Alhaji Tajudeen láti Verona.
Láti Verona.
Àwọn náà lára àwọn bàbá tó jẹ́ pé wọ́n tó bàbá tí wọ́n náà bàbá àwọn bàbá tó bàbá, Alhaji Tajudeen láti Verona.
Àwọn Láti Verona.
Lára àwọn bàbá tó jẹ́ pé ọ̀gá tó bàbá. Ẹ mọ̀ lọ ṣe mistake o. Dẹ̀ lára àwọn ìyá wa, lára àwọn ìyá wa, lára àwọn ìyá wa náà, tá a bá ń sọ̀rọ̀ àwọn ìyá wa tó jẹ́ pé lára àwọn ìyá tó jẹ́ pé wọ́n máa ń fẹ́ rere fún ọmọ ọlọ́mọ, tí wọ́n ṣe é gbàgbé, tí wọ́n dẹ̀ ṣe fi ọwọ́ rọ́ sẹ́yìn, tó jẹ́ pé kò sí ìgbà náà tá a lè gbàgbé wọn.
Tá a bá ń
Tá a bá ń sọ̀rọ̀ nípa wòlíì Abímbọ́lá Oguns, Prophetess làwọn náà láti Amẹ́ríkà.
Màmá nù. Láti Amẹ́ríkà.
Wòlíì Abímbọ́lá Oguns, àwọn náà jẹ́ kan lára àwọn ìyá tó jẹ́ pé wọ́n ń fẹ́ dáadáa fún ọmọ ọlọ́mọ.
Dáadáa Ọmọ ọlọ́mọ.
Àdúpẹ́ gan lọ́wọ́ wọn.
Àdúpẹ́ o.
Ṣé wàá ráwọn ẹlẹ́gbọ̀n àdúgbò?
Ẹ̀gbọ́n àdúgbò.
Lára àwọn bàbá tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn nìyẹn.
Ìdí tẹ́mi fi Bẹ́ẹ̀ wo bí category tẹ́ fẹ́ gbé wọn sí.
Lára àwọn bàbá. Ah, ara àwọn bàbá náà ni.
Mi ì sọ pé bàbá kọ́ ni wọ́n ṣe mọ̀.
Ah,
Ẹ̀gbọ́n àdúgbò àwọn máa ń ranjú mọ́.
Ẹ ojú tán ràn náà.
Ọmọ ọlọ́mọ ni.
Ojú tán ràn náà, orí kan náà ni.
Òun tún wá help ọmọ ọlọ́mọ.
Táwọn ọba sí ládùúgbò níbo la mo ṣe máa gbọ́ ọ̀rọ̀ sóbì wọn lẹ́nu. Tábà tí ní wò ẹ má jẹ́ ń sọ fẹ́lẹ́gbọ́n àgbà o, ọmọ wa dákẹ́ ní odi fẹ́m. Akí ẹ àti Yétúndé láti Badagry.
Láti Badagry.
Pé wọ́n káàbọ̀ sórí ètò. Akí Grandma Busari láti Canada.
Láti Canada.
Pé wọ́n káàbọ̀. Mọ́rẹ̀mí Àjàṣòro.
Àkí wọn o.
Akí Ìyá Èkìtì. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní mo fẹ́ kí Ìyá Èkìtì. Mo ní nǹkan tí mo fẹ́ kí Ìyá Èkìtì fún ni pé inú Ìyá Èkìtì máa ń dùn sí nǹkan rẹ̀. Anytime tí Ìyá Èkìtì bá gbọ́ pé Lọ́lí Màmá ṣe kinní kan, Ìyá Èkìtì náà tó bá wa dúpẹ́ lọ́wọ́ wọn.
Bá wa dúpẹ́ o.
Ìdí ọpẹ́ tí mò ń kí Ìyá Èkìtì fún ara wọn fún nìyẹn. Evangelist Stephen láti UK, akínyín pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, bàbá.
Mr Seun látàgègè, Agége lọ̀gá wà, àwa gan mọ̀.
Ẹ̀gbọ́n àdúgbò nù.
Samaja, akínyín o.
Sàmájà.
Akínyín gan nípa ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà lákì Mrs Alaka láti Èkó, Mrs Susan Ogunaike láti California.
Láti California.
Akínyín pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mr Rafiu Ismaila, akínyín ìdẹ́nẹ́ka san olórí ayé kò tọ́, akínyín pé káàbọ̀ sí orí ètò. Àǹtí Fadékẹ́mi láti UK, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Láti UK.
Tó DJ Babji, ọ̀rọ̀ tí a fẹ́ sọ.
Bàbá. Ah, aláyé ẹ ti jẹ́ ń sọ̀rọ̀ mi tán.
No, kẹ ok, ẹ ti sọ̀rọ̀ tán.
Mi ti sọ̀rọ̀ tán.
Ń bọ̀ kẹ́ tiẹ̀ tó sọ̀rọ̀ tán lọ́nà ní ẹran mi létí. Mo fẹ́ gbọ́ di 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 di. Ẹ jẹ́ káwọn yẹn gbọ́ effect yẹn. A fẹ́ mọ nǹkan tí Lọ́lí Màmá kówó lé lórí. Àwọn kan ti gbọ́ lẹ́ àti gbọ́ ẹ̀ dà padà.
Ṣé ti ń gbọ́?
Èmi ni mo gbọ́ mọ̀ kí mo fà á lẹ̀ ní.
Alájì.
Ọ̀ya, ẹ̀ ta sí kí n tó fà á lẹ̀.
DJ Babs J.
Onda.
DJ Babs J.
Shut up, shut up, party DJ Bab.
Listen to grandfather DJ Babs J. Ó tó rà, ó tó rà. Ah, ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ nìyẹn fi sọ.
Ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ni.
Ó yẹ tó fún mi náà lọ́dà DJ Babs J. Ó tún kù kan.
Your DJ. Your DJ.
Ẹ dá yẹn padà, ẹ dá padà.
Your DJ. Your DJ. Your Your DJ.
Ẹ̀jẹ̀ ọ̀sán tán, mo fẹ́ gbádùn ẹ̀.
Never sound this good. It's the incredible DJ Babs J.
Ah! Owó lọ́lẹ̀ máa mọ̀ wọgbó. Ẹlẹ́fẹ́ sọ̀rọ̀ kan mọ̀ gbádùn ẹ̀.
Ah, lọ́lí màmá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin màmá bàbá, ẹ̀yin bàbá bàbá, mo dúpẹ́. Torí inú mi dùn.
Ẹ̀gà, ẹ̀gà. Bẹ́ẹ̀ tí ẹ fẹ́ pamọ́ra, ara ò lè jẹ́.
Ẹ ọ̀nà mo ní ọ̀nà méjì ni ó já sí. Inú mi ń dùn, àmọ́ n tó bọ́ lára mi.
Inú ọ̀sán lè bàjẹ́.
Inú ò lè bàjẹ́, àmọ́ n tó bọ́ lára mi, aláàjì.
Torí pé ẹ ti achieve tẹ fẹ́ achieve.
Mo Achieve ẹ̀, àmọ́ gbowó tán lọ́wọ́ mi.
Ó gbowó tán.
Torí sẹ́wọ̀n ó yẹ kí n máa wẹ̀ ká máa.
Ok, kọ́ yẹ kẹ́ ẹ wá wẹ̀ fún wa properly kí gbogbo wa máa gbádùn.
báyìí ni. Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn cameraman lórí pé kálukú ti dúró tán, ti ń dúró, wọ́n ti ń dúró dè yín pé.
Ah, ah. Wọ́n dúró tán o. Ayé gan lòun ń bọ̀ nsìn.
Ah, ah.
Ayé mo send pictures wọn ti náwọn ń bọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Mo ní kọ́ ní sùúrù pé tá a bá parí program, à pàdé lábẹ́tẹ̀. Àmọ́
Ẹ fún mi lẹ́yìn kan sí, ẹ fún mi lẹ́yìn kan sí.
Ṣé ńlá àbí kékeré?
Ńlá.
Your DJ. Your DJ. Never sound this Incredible DJ Babs J.
Ẹ pé mi ò nídìí láti wá bẹ̀ yẹn.
Ah! Owó wọgbó.
Owó wọgbó, aláàjì.
Never sound this good. It's the incredible DJ Babs J.
Ah! Ẹ wo lára ẹni pa sọ̀rọ̀ nípa àwọn ẹ̀dá tó ń ṣoore fún tẹrú tọmọ.
Aláàjì. Bẹ́ẹ̀ni.
Mo ń imagine bínú yín á ṣe dùn tó pẹ̀lú machine ìtòrò wọn.
Yóò wọn.
Mo wá imagine bínú yín.
Gbogbo pátápátá ló lọ́wọ́ mẹ́.
Mo ń gbádùn yín, mo ń gbádùn yín.
Aláàjì.
Ọkùnrin lẹ̀ ké sí.
Gbogbo owó ni mo yọ, mi ní parọ́, owó tí mo fi ra kínní. Ah.
Mo mọ̀ pé wọ́n.
Ẹ ọmọ tèmi àti ẹ̀jọ̀ lọ. Ó ní, "Go enjoy your new wife."
Ah, tó eléyìí, ok, wife.
Ah, aláàjì, lọ́wọ́ yìí ó ju new wife lọ. Tó bá jẹ́ tó bá yẹ pàṣẹ ó ju new wife lọ. Àjọ máa sùn sórí bẹ́ẹ̀dì ní bó ṣe wà yìí.
Ní machine olóòfin bí lọ́rọ̀ rí.
Ah, Òun náà fi bí lòrọ̀ rí o, àmọ́ Aláàjì, owó pátá ló gbà lọ́wọ́ mi.
Ẹ rọra máa wojú nǹkan yín. Ọkùnrin lẹ̀kẹ́. Ọgbọ̀n yín gbẹ.
Ah. Nígbà tí fóònù alákọ̀wé tó gbẹ̀n tó kò lọ́dọ̀ mi tó bọ́ sọ́dọ̀ tiẹ̀, mo Ó bọ́ sọ́dọ̀ tiẹ̀, mo ní, "Ah, báwo ni fẹ́ wẹ̀ ẹ́?"
Ọ̀rọ̀ bọ́ sọ̀rọ̀ tiẹ̀.
Mo wá ń tọ́, ẹ̀yin màmá.
Àṣà ilẹ̀ ẹ̀wẹ̀ fáwọn aráalé ní báyìí.
Ẹ̀ ṣe rí, mo fẹ́ káwọn aráalé wá wẹ̀ fún mi nẹ̀.
Ń bọ̀ o.
Torí mi ò gbọ́dọ̀ parọ́. Ó yẹ kí n wẹ̀.
Ok, tẹ̀ sọ sí machine tuntun tẹ̀ já yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn fans lè fẹ́ kán tó wẹ̀ fẹ́ yìí, àbẹ́yìn fẹ́ wẹ̀ fáwọn fans?
Àwọn fans mo fẹ́ kó wẹ̀ nítorí ibi tó dé sẹ́rí, ọwọ́ tó bá ń dùnyàn.
Ètò kan múnú mi dùn ni pé
Èèyàn gbọ́dọ̀ kí bọ bí aṣọ, aláàjì mi ní parọ́, máṣíìnì yìí, gbogbo ohun tí mo ní pátápátá mo fi ní mo kó lè lórí.
Ọkùnrin lẹ̀ ké sí. Ẹ kọ́kọ́ dúpẹ́ pé bí lọ́lí màmá ṣe gbé wá.
Mo dúpẹ́. Bẹ́ẹ̀ ni.
Ètò yìí ṣé tẹ́ fẹ́ fàyọ ni pé bó ṣe dún gbì náà lẹ ṣe gbé jáde gbì padà.
Padà.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ló wáyé kẹ́ ẹ wẹ̀ fáwọn fans.
Kọ́ ro ti kúnlẹ̀ àbíàmọ́.
Àwọn fans nìkan wẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ok, Ìyá Èkìtì.
Bí àwọn fans nìkan.
Ẹ̀yin Ìyá Èkìtì.
Torí sẹ́rí, inú mi dùn.
Àwọn wòlíì Abímbọ́lá Oguns tààrà tó fẹ́ ẹ̀jẹ̀ sọ general pé gbogbo ẹni tó bá DJ Babs J Machine tí lọ́lí màmá rà fún DJ Babs J, DJ Babs J tó wá lẹ́yìn fans nìkan tó wẹ̀ fáwọn.
Ẹ General. Torí ẹlẹ́pàá àgbà fúnra ra wọn.
Màmá yín ti wọlé, ẹ tún kí ní ìplay fún lọ́lí màmá.
Ah, mama.
Ẹ wọ́n ní, "I'm listening to the sound effect 100%." Ọyẹ tó fi sí ẹ wo ìyá yín wọlé, ìyá yín ò lè wẹ̀ fún yín o. Ìyá yín ò lè pé ìyá yín ti ra machine fún yín, wọ́n ti dá yín lókòwò. Ìyá yín ò lè ra ma, ìyá yín ò tún lè wẹ̀ fún yín mọ́ o, ìyá yín ò lè wẹ̀ fún yín mọ́ o. Màmá ní, "I'm listening to the sound effect 100%." Ọyẹ jẹ́ tó gbọ́, ẹ fún mi ní gbogbo àwọn di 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 yẹn.
Ẹ gbọ́ bí.
Kẹ́lẹ́kẹ́lẹ́, ẹ fún mi ní kẹ́lẹ́kẹ́lẹ́ ẹlẹ́ẹ̀kan sí, kẹ́lẹ́kẹ́lẹ́ yẹn jẹ́ tó gbọ́. Ọ̀ya, ìkejì, ìkejì.
Your DJ. Your DJ. Never sound this good. It's the incredible DD.
Incredible.
Incredible ni.
Ẹ wò gbogbo cameraman kan yára kan kálukú ra ganu kan ganu sílé wọn.
Wọ́n ti ganu báyìí. Tẹ́mọ̀ abiyamọ rere ni màmá.
Ẹlòmíì ní kò yà wẹ̀ fún yín. Lọ́lí màmá wọ́n ti dá yín lókòwò ní tiwọn.
Ẹlòmíì náà máa Bẹ́ẹ̀ni.
Tán fáǹsì yìí kó bá wá nífẹ̀ẹ́ yín àbí pé ah, DJ Babs J, kí o kú oríire, gbà owó oríire rèé o, àbọ̀ ọ̀wẹ́ o, torí inú tèmi tó dojú ti yín lọ.
Aláàjì. Inú mi
DJ Babs J, Ẹ rí i pé ẹ wo sound effect, ẹ gbọ́n tí màmá gan sọ.
Kílẹ̀ kílẹ̀ kílẹ̀. Màmá sọ,
Lọ́lí màmá láwọn ń gbọ́ sound effect yẹn.
Tó fi lè mọ̀ pé ìfẹ́ tì lélẹ̀ gan jẹ́.
Wọ́n ní sound DJ gan mọ̀mọ́, ah, wọ́n lọ gbọ́ sound effect yẹn, wọ́n nínú àwọn dẹ̀ dùn.
Màmá kan wà nínú ẹ̀.
Kò sí ẹni tí ó lórí tó ẹni tó rí ẹ̀ bá máa ń wú tínú ẹ̀ ò ní dùn pé gẹ́gẹ́ bí ìkan lára òṣìṣẹ́ QH Radio, matron dẹ̀ dá yín lókòwò pé ọ̀ya gbà, wọ́n lọ tó fẹ́ upgrade yín nídìí iṣẹ́ tẹ̀ ń ṣe. Gbogbo bí tẹ́ bá ti ń ṣiṣẹ́ ń sìn, ó ti di pé iṣẹ́ yín tó ti yàtọ̀.
Ó ti yàtọ̀ báyìí.
Congratulations to you, DJ Babs J, Alájà Bùnmi, ìyá àwọn boys.
Ìyá àwọn boys.
Ẹ fún wọn ní dídìdì yẹn lẹ́ẹ̀kan sí náà, ẹ bá tó fún wọn àti kẹ́lẹ́kẹ́lẹ́ àti medium àti nílá.
DJ Babs J. Your DJ. Your
Ah, irinṣẹ́ lálẹ́ wù.
It's the incredible DJ Babs J.
Ah, irinṣẹ́ lálẹ́ wù.
Aláàjì.
Tó ẹ ti sọ tẹ́ fẹ́ sọ báyìí. Àwọn tó bá nífẹ̀ẹ́ yín, wọ́n wẹ̀ fún yín.
Adúpẹ́ lọ́wọ́.
Tẹ́ bá lọ nìkan wẹ̀ fún yín bọ̀, mọ̀ pé ìyá yín ò gbọ́dọ̀ wẹ̀ fún yín, ìyá yín ti dá yín lóko.
Ṣé ẹ tún fẹ́ máa di ẹ fẹ́ máa di ẹ fẹ́ máa di mọ́ mi lọ́wọ́ láti ṣe tó bá fẹ́ tó bá fẹ́ fún mi.
Mọ́mí yín wò ìyá ti dá Ìyá ti dá yín lóko wò. Wọ́n dẹ̀ sọ pé Wọ́n dẹ̀ sọ pé sound effect yẹn, wọ́n lọ gbádùn ẹ̀.
Ah, Aláàjì, ẹ má ṣe bẹ́ẹ̀. Aláàjì, ẹ má ṣe bẹ́ẹ̀, màmá lè wọnú nínú ọlá ńlá àwọn kan tó wò pé DJ Babs J gbélé pẹ̀lú àwọn cameraman tó ti dúró sí mi lọ́rùn.
Incredible dídí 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 Dídí.
Bí mo ń gbé bọ̀ lọ́ ti ń pariwo pé Àwẹ̀ o.
Ọyẹ ẹ ṣe rí, ok. Wọ́n máa rí nínú lórí YouTube.
Wọ́n máa rí lórí YouTube.
Ẹ Alájà Bùnmi náà, wọ́n fi message ránṣẹ́. Wọ́n ní, "Thank you so much, our sweet Lolly Mama, more blessing every time."
Sweet Angeli. Sweet Angeli.
Alájà Bùnmi náà ní Alájà Bùnmi náà ní ká bá wọn kí Lolly Mama.
Alájà Bùnmi Adúpẹ́ lọ́wọ́.
Ṣé ẹ rí pé mo sọ fún yín pé ẹni tó bá ṣe rere.
Màmá, gbogbo bíi tí tẹ bá dé, ojú rere Ọlọ́run lẹ màmá bá pàdé.
In fact, adúpẹ́, adúpẹ́.
Àánú làwọn ọmọ tìyín náà màmá bá pàdé.
Àmín.
Ẹ mọ iye tó ti wá.
Ẹ̀yin ẹ àti ẹ̀yin sọmọ wọn, ṣé ìsọ fún kéfì ẹ̀yin sọ fún ẹ̀yin sọmọ wọn?
Ọmọ màmá ni mí.
Ẹ ṣe aláwọn ọmọ wọn mọ bá nípa ẹ láwa ọmọ ẹ kàrà yín kún wọn.
Ẹ òótọ́ ni. Òótọ́ ni, Ẹ lóòótọ́.
Àwa ọmọ yín o. Àánú láàmú bá pàdé.
Bẹ́ẹ̀ ni, àwa ọmọ yín.
Tó tá a bá sì ní mọ̀mọ́ kọ́ ní ẹbí yín sí ẹ mọ̀ sọ pé kìnìún ọmọ wo ni ọmọ wo ni ọbí
Màmá ló bí mi. Ẹ rojú mi kẹ wojú wọn ni. Ẹ wojú mi, ṣé mi ò jọ màmá ni?
Mo ní bẹ́ẹ̀ jọ wọn.
Ṣé mi ò jọ màmá ni?
Ẹ má bínú, kódà bí ìbejì lẹ ṣe rí.
Àbí bí ìmúmu.
Ẹ̀yin àti mọ̀mọ́ bí Ìmúmu.
Ẹ èmi àti màmá. Ibi orí òkè mú wọn.
Mo rí kódà góńgóró báyìí. Tó ẹ já kí àwọn aráalé ká bẹ̀rẹ̀ ètò.
Àdùpẹ́.
Tó díje máa fi yẹ.
Bàbá.
Ó yẹ kí àwọn aráalé káàbọ̀ kálí mọ̀ pa ti dé.
Tí mi ò bá tiẹ̀ ní kí wọn, gbogbo èyí tí mo ti sọ yìí gan, ó ti tó kíkí lọ́tọ̀. Àmọ́ ìjà àárọ̀ lẹ́wà, ẹ káàárọ̀, ìjà ọ̀sán ni ẹ káàárọ̀, ìjà alẹ́ ni ẹ káalẹ́ ni. Ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ mi, ní gbogbo ibikíbi tẹ́ ti ń wò mí, ojú yín ò ní fọ́, etí yín ò ní di. Ẹ̀yin pàdúrà tèmi ó yàtọ̀.
Ó tún
Ó yàtọ̀, ó upgrade. Gbogbo ibikíbi tẹ́ ti ń wò mí pátápátá, etí yín ò ní di.
Àmín.
Irú ayọ̀ lẹ máa gbọ́ lágọ̀ọ́ àwọn olódodo.
Àmín Jésù, àwọn ìyá Adéọlá.
Àgọ́ àwọn olódodo yẹn lẹ́yìn wà. Àwọn tó yẹ kó ń sorí burúkú tiwọn, ẹ fi wọ́n lẹ̀, ẹ̀yin ò ní gbọ́, ẹ̀ẹ́dẹ̀ ní bá wọn sí níbẹ̀.
Àmín o.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé o lórí ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ, current affairs.
Ọ̀rọ̀ tó ń lọ ni.
Tó jẹ́ wípé a máa ń dá sí kí gbogbo wa ká lè rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́, tó dẹ̀ jẹ́ wípé bí ò bá tiẹ̀ ṣẹlẹ̀ sí yín, tí ò bá ṣẹlẹ̀ sí yín, tí ò ṣẹlẹ̀ sẹ́ni tó èèyàn kan wà tó ń ṣẹlẹ̀, tó yẹ pé ibẹ̀ lòun gan wà tó ti ń wò ó pé báwo mo ṣe fẹ́ jáde nínú wàhálà tí mo kóra mi sí, tó dẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ kan méjì mẹ́ta tẹ́ bá yọ jáde ló ń kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Àdúpẹ́. Tó Ẹ̀yin aráalé, a jẹ́ pé bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ lẹ́nu DJ Babs J.
Ẹ ṣé, àdúpẹ́.
Lẹ́ẹ̀kan sí i, ló kọ matron wa àti ló kọ gbogbo àwọn ìyá ìyá, ló kọ gbogbo àwọn ìyá pátápátá àti ló kọ gbogbo àwọn bàbá, abá DJ Babs J dúpẹ́ lẹ́ẹ̀kan sí i.
Ah, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo
Bá a ṣe wá bá DJ Babs J dúpẹ́ làwa tó wá ń dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá náà.
Mo dúpẹ́ lọ́wọ́.
Because Lọ́lí Màmá ń fi àwọn ìtàn kan lélẹ̀, ìtàn ò kì í tán. Ìtàn kò kì í tán. Téèyàn bá fi ìtàn lélẹ̀, ìtàn póríṣi méjì. Ẹ wo orúkọ tí K1 The Ultimate ṣe ń jẹ́ òní. Ìtàn ò lè gbàgbé pé the first man tó ní bàálù ò ní lọ.
Tó ní bàálù ò ní lọ.
Lóòótọ́ bàálù padà lọ.
Ó lọ, but kó tó lọ náà, ó mọ̀ pé Ó tún wá lọ tán.
Ẹ pé iyì yẹn ò bá pọ̀. Iyì yẹn ò bá pọ̀, kápẹ́ bàálù yẹn ò pàpà lọ. Kàn ní kéwà ní bàálù òní wèrè lóbìnrin tó wà bàálù yẹn, ọyọ ọsẹ fún bàálù jẹ pé.
Ó yọ ọ̀sẹ̀ fún màálù.
Bàbá kan.
Alágbèrò ni, agbèrò ni.
Sẹ́yìn bá rọ́jò obìnrin tó wà bàálù yẹn, ọkàn yọ ọsẹ fún bàálù yẹn nígbà bá fi bẹ́ ògùn ẹ̀ dànù. Tó ìtàn tí lọ́lí màmá náà ń fi lélẹ̀, ẹ̀rí pé àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé tí wọ́n bá dàgbà tán, bá dàgbà dàgbà dàgbà, tí wọ́n dàgbà tán, tí wọ́n wá dá lọ síbi àgbáre, ẹ rí i pé wọ́n máa ń gbẹ́ ère ẹlòmíì sínú museum.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni pé wọ́n ò ní gbàgbé onítọ̀hún.
Wọn ò ní gbàgbé wọn, wọn ò ní gbàgbé wọn.
Àwọn tí ó fi ìtàn gidi lélẹ̀, ère wọn sì ń bẹ láwọn ibi tí wọ́n gbé sí. Ìbọn kan ní ẹ̀yà sínú owó Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn Aminu Kano, àwọn bàbá tó wà ní 10 naira yẹn, Nnamdi Azikiwe, gbogbo àwọn Tafawa Balewa,
Nnamdi Azikiwe, Awólọ́wọ̀.
gbogbo àwọn Awólọ́wọ̀, àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ta ló fẹ́ fi Júdásì sínú owó? Àbí ta ni ó pè rẹ̀ pé èmi o?
Júdásì ṣe nǹkan gidi tí kò ṣe nǹkan tí ò dáa o.
Ṣé mo ṣe bá Jésù fààyè, mo ṣe bá lò ló ṣe kà fún Jésù ni?
Irọ́ o, kò ṣe nǹkan tí ò dáa, àmọ́ ó ti wà nú àkọọ́lẹ̀ pé bó ṣe máa ṣe ní ẹ̀, but òun owó tó kọ̀ gbangba yẹn náà ló ń dùn mí pé Ó gbowó, owó tó gbà ò tó kan náà ní.
Lóòótọ́. Ó gbowó. Ẹ ó lè náà ní ẹ̀ ń polè ìwọ̀nba tó bá gbà yẹn náà.
Kò mọ business ṣe ń gbà yẹn ni, ó ti wá lọ kọ́ business gidi.
Ìwọ̀nba tó bá gbà náà olè náà ni. Tó adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ọ̀nà méjì ló pẹ́ sí. Ṣe rí wòlíì E.A. Adébóyè? Bàbá yẹn ti pẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ni gbogbo ayé mọ̀ wọ́n sí.
Bẹ́ẹ̀ni.
In fact, ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn èèyàn máa ń bá bàbá yẹn jà pé ọjọ́ kan bẹ́ẹ̀ sìn, bàbá ń preach lọ́wọ́. Bàbá wa ní àwọn nílò, ṣé 10 ní ẹ̀dá kan ni àbí èèyàn kan ni wọ́n ṣàlàwọ́n nílò ìkan lára àwọn ọmọ ìjọ àwọn tó lè dáṣe àwọn ní 1 billion.
Billion, bẹ́ẹ̀ni.
Ó dà ṣé èèyàn, ó dà pé èèyàn 10, anyway ṣá.
Wọ́n níyàn
Kókó tó wà bẹ́ẹ̀, ó jẹ́ èèyàn kan, ó jẹ́ méjì, ó jẹ́ 10. Bàbá Adébóyè wá announce pé àwọn nídìí kan lára àwọn ọmọ ìjọ àwọn bọ́n ṣe dúró yìí tó lè dáṣe àwọn ní 1 billion billion.
Bẹ́ẹ̀ni.
DJ Babjé.
Bàbá.
Àwọn èèyàn jáde, wọ́n fowó yẹn lẹ̀. Ìgbà tó tún yá lẹ́yìn àwọn yẹn, wọ́n ní bàbá tó kéde pé àwọn nídìí àwọn ọmọ ìjọ àwọn 100, ẹnì kọ̀ọ̀kan tó lè fáwọn ní ₦100 million. Ṣẹlẹ̀ pé tẹ́ bá tó times 100 million times èèyàn 100 náà, orí bílíọ̀nù ló tún máa land sí. Àbí 100 million times 100, ó tún níye billions tí yẹn náà tún jẹ́. So wọ́n ní wọ́n pe owó yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó fi wálẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló wá ń fẹnu àbùkù kan bàbá Adébóyè ń gbà yẹn pé, ah, irú wòlíì wo lélẹ́yìí tẹ́ pé owó ńláńlá ló ń pè? Kí ni mo fẹ́ fàyàn bí ọ̀rọ̀ yẹn, DJ Babji?
Bàbá.
Òun ni wípé a ti rí gbọ́ pé bàbá Adébóyè bóyá ó lọ fọ́lé níbì kan tàbí bóyá ó lọ fi okùn sí yẹn lọ́rùn bì kan.
Irọ́. Láíláí.
Ṣé ẹ rí tí èèyàn bá nídìí owó gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ó dẹ̀ béèrè lọ́wọ́ ọmọ ìjọ, ó ti mọ̀ pé òun láwọn church members tí wọ́n lè ṣe ni. Kò tọwọ́ bọ̀ wọ́n lápò, kò lọ sínú bank account wọn kó lọ fọ́. Ó béèrè ni, wọ́n sì fún un. Bàbá ti mọ̀ pé kò sí iye táwọn lè need. Táwọn bá béèrè, àwọn lọ́mọ ìjọ tó lè ṣe.
Ó lè ṣe.
Now, mo rò pé irú ẹni yẹn kò yẹ ká bá wọn pé bàbá náà ló lè, torí kò ṣe pé ó jí owó.
Rárá.
Káàkà kó pé tí a bá ní, à ń tọrọ ni.
Àtọrọ ni. Bá a ní àtọrọ.
Bí a ní, a máa ń tọrọ. Tó bá dẹ̀ tọrọ, tó bá ti fún ẹ, àṣírí ti bò náà nìyẹn.
Àṣírí bò ni o.
Ibi tí mo fẹ́ fàyọ nìyẹn pé gbogbo àwọn tó máa ń condemn bàbá Adébóyè, ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ ronú wípé ṣé bàbá yìí ń tọwọ́ bọ̀ yẹn lápò ni? Ṣé bó béèrè ni wọ́n sì ń fún?
Ẹni tó rọ̀ lọ́rùn ló.
Ẹ tó rọ̀ lọ́rùn, ṣé ẹ tí ò ní máa fún ni?
Rárá.
Bí ti bàbá Adébóyè ṣe jẹ́ nìyẹn. Irú àwọn ìwà báyìí ló wá yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì máa wù lásìkò ìgbà tí wọ́n bá sọ pé wọ́n nídìí owó, instead kí wọ́n máa wu ìwà ìdọ̀tí. Ọ̀rọ̀ wòlíì tá a fẹ́ sọ, nítorí ká fẹ́ sọ ni wípé ó ti bá ìròyìn jáde tẹ́lẹ̀. Ìròyìn náà jáde, wọ́n láwọn àjọ NDLEA, wọ́n ní wọ́n mú olórí ìjọ kan ní ṣọ́ọ̀ṣì kan lẹ́kọ̀ọ́. Ẹni tí wọ́n sì mú yìí, wọ́n ló gbé oògùn olóró Wọ́n ló ń gbé láti Ghana bí báyìí wọ Nàìjíríà. DJ Babji.
Bàbá.
Ìròyìn tẹ̀síwájú. Ó ní àjọ tó ń gbógun ti gbígbé oògùn olóró ní orílẹ̀-èdè Nàìjíríà, National Drug Law Enforcement Agency, NDLEA, wọ́n ní jẹ́ mọ̀ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti nawọ́ gan ẹnìkan tó jẹ́ olórí ìjọ kan nílùú Èkó, Pásítọ̀ Adéfolúsọ Ọlásìlẹ̀, fún ẹ̀sùn gbígbé oògùn olóró láti Ghana wọ Nàìjíríà. Wòlíì ìjọ chọ́ọ̀chì ni, ẹni tó ní chọ́ọ̀chì ńlá ni o. Wọ́n ní The Turn of Mercy Church òun ni wọ́n pe orúkọ chọ́ọ̀chì tí Pásítọ̀ Adéfolúsọ tó jẹ́ pé olùdásílẹ̀ ìjọ yẹn gangan ni. Ṣùgbọ́n láwọn àsìkò ìgbà tó bá ń pe lórúkọ Jésù, àwọn èèyàn mọ̀ sí àmì. Wọ́n mọ̀ pé mindset tiẹ̀ yàtọ̀ sí táwọn. Fẹ́mi Babáfẹ́mi tó jẹ́ agbẹnusọ àjọ NDLEA, òun ló kéde ọ̀rọ̀ náà jáde nínú àtẹ̀jáde tó fi síta, ìyẹn ní ọjọ́ Sunday tó lọ yìí. Wọ́n ní ọjọ́ náà ló kéde. Ó ṣàlàyé wípé Pásítọ̀ Ọlásìlẹ̀ tí àwọn èèyàn tún mọ̀ sí Abbas Àjàkáyé, wọ́n ní ìyẹn ní alias tí wọ́n mọ̀ sí.
Tí wọ́n mọ̀ sí.
Wọ́n ní ó ti kó sí akolo àwọn NDLEA o. Wọ́n ní ó ti kó oògùn tó lòdì sófin, wọ́n ló ti kó wọ Nàìjíríà láti Ghana ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tó dẹ̀ sí pé ní orúkọ Jésù náà ló ń pariwo nínú chọ́ọ̀chì ẹ̀. Ó fi kún ọ̀rọ̀ náà pé ó ti tó bí oṣù mélòó kan tí olùdásílẹ̀ ìjọ tí ọwọ́ ṣẹ̀ṣẹ̀ báyìí tó ti ń sá káàkiri kó tó di pé ọwọ́ òfin ó tẹ ẹ̀ńtà ń sọ yìí. Wọ́n ló ti ń họ, tó ń sápamọ́, tó ń dọ́ọ̀jì káàkiri. Ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2025 òun ni wọ́n padà mú ní ṣọ́ọ̀ṣì rẹ̀ tó wà ní Òkun Àjà ní agbègbè Lẹ́kì nípínlẹ̀ Èkó. Àlàyé àwọn àjọ NDLEA rèé. Wọ́n ní nígbà tó ṣàlàyé ní kíkún nípa oògùn olóró tí Pásítọ̀ Adéfolúsọ Ọlásìlẹ̀ tí ó ń kó wọlé àti bí ọwọ́ ṣe padà tẹ̀, agbẹnusọ àjọ NDLEA Babafẹ́mi ó sọ pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tí ó ti ń sá lọ sí ilẹ̀ òkèrè kí ọwọ́ má bàa bá wọn ní ẹni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ The Turn of Mercy Church, Prophet Adéfolúsọ, wọ́n ní ó padà Adéfolúsọ àánú, wọ́n ló padà di ẹni tí ò padà rí àánú gbà mọ́ o. Wọ́n ní Abbas Àjàkáyé, ibi tó ti ń jà káàkiri, wọ́n ló ti bọ́ sí ọwọ́ òfin fún kíkó oògùn olóró tó lòdì sófin wọ Nàìjíríà. Wọ́n ní nínú ṣọ́ọ̀ṣì rẹ̀ tó wà ní Òkun Àjà, ojú ọ̀nà Ọ̀gọ̀ǹbọ̀, Lẹ́kì nípínlẹ̀ Èkó, wọ́n níbẹ̀ ni a ti mú ní ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2025. Àwọn òṣìṣẹ́ àjọ NDLEA tí ó ti ń dúró dè láti àárọ̀ wípé kó parí ìsìn, lásìkò tí sì ń bá wọn sọ lórúkọ Jésù, lórúkọ Jésù, làwọn yẹn ti ń dúró dè pé gbogbo wọn bá Jésù tó bá lè pe o, ọba ti ń pe Jésù tó báyìí, àwọn òjò padà lọ pe Jésù ní ọ̀dọ̀ àwọn NDLEA ní o.
Jésù Kólónì.
Wọ́n nígbà tí ó parí ìjọsìn náà tán ni wọ́n padà mú, wọ́n sì mú lọ́wọ́ ìrọ̀lẹ́ bó ṣe ń jáde láti inú ọgbà ilé ìjọsìn rẹ̀. Ẹ̀ẹ̀mejì ló ti sá lọ sí Ghana láti oṣù kẹfà tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ti ń sọ, lẹ́yìn tí wọ́n gba oògùn olóró lọ́wọ́ ẹ̀ bí ẹ̀ẹ̀mejì, tí wọ́n sì sọ pé ó kó dé láti Ghana ni. Bákan náà òun la tó rí i pé ó lọ́wọ́ sí òmíràn tí a mọ̀ sí cannabis. Ọjọ́ 4 oṣù kẹfà ọdún 2025 ní àkọ́kọ́ gba oògùn olóró tí ìwọ̀n rẹ̀ tó tó 200 kílò, 200 kg, lọ́wọ́ rẹ̀ ní Òkun Àjà, nígbà tí ọkọ̀ tó gbé ìwọ̀n 700, 700 kg, egbòogi kan tó náà tó ń há sí ọ̀dọ̀ àwọn lọ́jọ́ 6 oṣù keje. Àtẹ̀jáde àwọn NDLEA sọ pé Pásítọ̀ Adéfolúsọ òun fúnra ẹ̀ ti wá jẹ́wọ́ pé lóòótọ́ ni òun kó egbòogi olóró wọ Nàìjíríà láti Ghana, àti pé orí omi òun ni òun máa ń gbé àwọn nǹkan náà gbà. Wọ́n ló tún jẹ́wọ́ pé òun ti sá kúrò ní Nàìjíríà lọ sí Ghana lẹ́yìn tí òun bọ́ mọ́ àwọn àjọ yìí lọ́wọ́ lẹ́ẹ̀mejì. Ibi tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ìgbésẹ̀ bàbá Adébóyè àti ipa tí wọ́n fi sílẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ látọdún tán, bàbá yẹn ti darúgbó báyìí.
Wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ ìrànṣẹ́ bọ̀ tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú irú ìlànà tàbí ìgbésẹ̀ tìrú àwọn pásítọ̀, àwọn ilé ìjà ọmọ kápá, àwọn ọlọ́mọ jayéjayé tọ̀dọ̀ tiwọn náà, kí ni nǹkan tá a lè sọ sí ìhùwàsí egbògi olóró lọ́wọ́ pásítọ̀, egbògi olóró lọ́wọ́ pásítọ̀? DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ rèé o. Kó tó nípa máa lọ sọ́dọ̀ àwọn aráalé, ẹ̀jẹ̀ akọ́mu látọ̀dọ̀ yín.
Ọ̀rọ̀ rèé o. Ọ̀rọ̀ rèé o.
Ọ̀rọ̀ rèé rẹpẹtẹ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa pátápátá lọ́wọ́ báyìí báyìí tá a mọ̀, gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń wò wá, a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn lẹ́ẹ̀kan sí i. Alhaji, ẹ̀ dáhùn lóhùn, mò ń pè yín. Alhaji Quadri Hamzat.
Ìfẹ́ kọjá síbi 50-50 ní òye náà lóhùn, torí tí bá ti dá yín lóhùn kan, ẹ padà mọ́ gbé lórí 150.
Alhaji Quadri Hamzat.
Èmi nìyẹn.
Anobi QH.
Èmi tún nìyẹn.
Alhaji tútù kan gbígbóná kan.
Èmi tún nìyẹn.
Alhaji ọlọ́lẹ̀. Abẹ́yìn kan tún nìyẹn.
Ee, àfààfù nìyẹn.
Àfààfù nìyẹn.
Èmi ni èmi sì tó kọ́.
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Sẹ́rí ọ̀rọ̀ tẹ́ gbé wá yìí, tẹ́níká yìí wá gbé yẹ̀wò yìí, lára àwọn nǹkan tó ti ń ba ilẹ̀ wa jẹ́ ni, tó dẹ̀ jẹ́ wípé tí wọ́n bá mú àwọn èèyàn wa ní ibodè ìlú, which is border, ó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún yàn wípé àwọn téèyàn ò tiẹ̀ lérò wípé wọ́n lè wà ń bẹ̀, wọ́n lè lọ́wọ́ sírù nǹkan báyìí la máa ń bá nídìí ẹ̀. Pásítọ̀ tó mú yìí kì í ṣe ìgbà àkọ́kọ́ tọ́kọ́ máa mú pásítọ̀ lélẹ̀. Mo ti rí aláàjì tí wọ́n mú rí, mo ti rí àlùfáà tí wọ́n mú rí. Tèmi kò pẹ́ kò pẹ́ yìí lọ ní bọ́dà Ghana bíbá yìí, wọ́n bá oògùn, èèyàn ò tiẹ̀ ṣe gbòógì olóró, oògùn lọ́wọ́ àlùfáà kan tó ń bọ̀ láti Nàìjíríà. Àfà tọ́ni kí ló fẹ́ wá fi ṣe ń Ghana. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn lọ, tó jẹ́ wípé orúkọ Nàìjíríà dẹ̀ ni wọ́n fi ń bàjẹ́. Tó bá tiẹ̀ ń bá àwọn nǹkan kan lọ́wọ́ àwọn tí wọ́n tí yẹ pé wọn ò já mọ́ nǹkan kan, àmọ́ àwọn náà fi ń hustle ni, a mọ̀ wípé ok, bọ̀ èwo ni kó máa bá egbògi olóró lọ́wọ́ pásítọ̀, kó máa bá lọ́wọ́ aláàjì?
So, ẹ̀yin rò pé tó bá jẹ́ àwọn normal street boys àti mọ̀ pé àwọn yẹn ti wọn orí street làwọn wulẹ̀ wà, wọn pera wọn ránṣẹ́ Ọlọ́run.
Tó bá jẹ́ normal street boys. Bẹ́ẹ̀ ni, Alhaji. Bẹ́ẹ̀ ni, àmọ́ kẹwàá máa ń fi orúkọ Ọlọ́run bojú.
Kódà àlọ́jọ́ tí ẹ ń mú wọn lórúkọ Jésù àmín, wọn làwọn yẹn wà á dúró síta pé pé Jésù tán, àwa náà ní Jésù mi lọ́dọ̀ tiwa.
Wọ́n máa dúró ẹ Àwọn aláàjì, àwọn yẹn kan tún ní sùúrù ni.
Ok, àwọn mi ò ní jẹ́ ọkọ̀ Jésù tán.
Nínú ṣọ́ọ̀ṣì ńbẹ̀ tó ti ń ṣe orúkọ
Ẹ wá ní wá má fi tiẹ̀ kó bá Jésù.
Bẹ́ẹ̀ ni.
Má wulẹ̀ pé Jésù Má embarrass Jésù.
má wulẹ̀ pé. Wọ́n máa àṣírí ẹ̀ túbọ̀ ńbẹ̀ yẹn ni aláàjì, tí kì bá yẹ pé bóyá gbé sínú news. Aláàjì, ìṣojú àwọn ọmọ ọ̀jọ́ ẹ̀ lọ́ṣẹ́ máa mú wọ́n á dẹ̀ sọ fún gbogbo ọmọ ọ̀jọ́ pé nǹkan báyìí ló ń ṣe. Wọ́n fi arrest yẹn gan, wọ́n fi bò láṣìírí ni, because wọ́n jẹ́ kó parí gbogbo ẹ̀. Àwọn kan ti lọlé, ìròyìn á máa bá wọn kan lé.
Àwọn kan sì ti dáwọ́ rẹ̀, wọ́n ti gbẹ tó pé ah
Àwọn kan ti dáwọ́ rẹ̀ àdàdà Sunday wọ́n ti pawó.
Wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀tàn gbégbá ọpẹ́ lọ́dọ̀ rẹ̀ zero ni.
Zero.
Orúkọ Jésù náà ni. Mọ́mì, tá a bá parí ìsìn rí mi, Olúwa ní kí n ríran sí yín. Àwọn tó wà ní group àwọn Júdásì kankan nìyẹn.
Bẹ́ẹ̀ni Alhaji, Judas gan sì tún bẹ́tà àwọn kan o ní tó ń ṣẹlẹ̀ ní ilé ayé yìí. Ó dà, Alhaji, ẹ jẹ́ n béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ṣé Judas ò bẹ́tà alápàtà?
Ah, àmọ́ ní kékeré.
Ramoni kékeré.
Àbí Ramoni ńlá, àmọ́ méjèèjì.
Àti méjì, gbogbo Ramoni ìjàmbá ṣáà ti mọ̀. Ṣé kò bẹ́tà? Ṣé nìkan ni ẹ sèfù èèyàn kan péré nínú àwọn tó wà lẹ́yìn?
Tí Júdásì bá wà láyé.
Kékeré àti ńlá Ramoni, wọn kò wọn á mú Judas sẹ́gbẹ̀ẹ́ wọn.
Tí Júdásì bá sì wà nílé, ẹ̀ṣẹ̀ tí ẹ̀yin rògbò tó táwọn yẹn.
Torí Júdásì tiẹ̀ òun kàn wà disappointment ni.
Business ẹ ó padà tún pokùnso toró ó regret fúnra rẹ̀ láì gbòòlù ilé ẹjọ́.
Àfúnra rẹ̀ láì gbé lọ ilé ẹjọ́. Òun sì wà òkè tó bá lè jí ẹ sọ fún pamọ́ ayé ìpèrè tó bá lè jí padà. Òun ò kò sì pa àyẹn sógun owó.
Kò ó kọ̀ tó ń kọ̀ tọ́ka ni.
Ìwà ọ̀dàlẹ̀ lásán lòun wù tiẹ̀.
Ìwọ ọ̀dàlẹ̀ àti wá apààyàn.
Àti wà bá ní. Ṣé bó kọ́ ló sàpẹ́ nìyẹn?
Òun kọ́.
Ó ti tán, wọn á foríjì òun tiẹ̀. Kẹ́ni kọ́ mọ̀ sí bẹ́ẹ̀ wọ́n o.
Ẹ kò wá bá kò bá mọ́ báyìí. Aláàjì, àwa mọ nǹkan táyé ń dà nísìn. Ọmọ kékeré ni mi ò tí ì dàgbà o. Àmọ́ ibi tá a lò ó dé yìí, sáà tá a lò ó dé yìí, níbi tó ń ta kò rí báyìí tẹ́lẹ̀. Aláàjì, kò rí báyìí tẹ́lẹ̀. Àmọ́ kò ní tó ṣẹlẹ̀ yóò jọ mí lójú. Ìdí tí mo fi ní kò jọ mí lójú ni wípé nígbà tí ẹ bá ń rí àwọn ọmọ yahoo gan tó ń lọ ṣọ́ọ̀ṣì, tí pásítọ̀ dẹ̀ mọ̀ wípé ṣọ́ọ̀ṣì ọmọ iṣẹ́ yahoo ni, tí pásítọ̀ dẹ̀ tún ṣe iṣẹ́ fún wọn wípé ẹ wọn ò ní mú ẹ, ẹ lágbára Ọlọ́run, ọwọ́ ayé ò ní ká ẹ, bọ́wọ́ ayé ò bá tiẹ̀ ká, ọwọ́ ọlọ́pàá ṣáà ká lọ́jọ́ kan.
Àbí kò sí bí òṣèlú ká.
Àbí ọmọ yahoo tó lọ sọ́dọ̀ àfà tó lọ tó lóun lọ òun fẹ́ lọ gba ọ̀ǹtú,
Àáfàá kìíní ọ̀sà fún.
àfà kan ṣáà ló máa fún.
Bá àfọ òní, àáfàá náà tó lé ní babaláwo. Ìtọ́lọ́ bá àwọn èèyàn ń fi ẹ̀sìn báyé jẹ́.
Báyé jẹ́ sẹ́ríkìnì ti easy.
Wàláhì tàlẹ́.
Ẹ jẹ́ àmọ́ ibi tẹ́ ẹ dúró sí, ẹ má fi tiyín kẹ́ fi kó bá ẹ̀sìn, kẹ́ fi bẹ̀sìn jẹ́.
Ẹ̀sìn àlà ẹ̀sìn tó ti wà, ẹ̀sìn àlàáfíà tó ti wà dáadáa.
Tó ti wà, ó mọ ẹ sọ pé kò rí báyìí tẹ́lẹ̀.
Ó mà ga o.
Torí wípé ó dà ẹ wọ ẹnu jọ mẹ́ta yìí, ọ̀sẹ̀ tó kọjá kọ́ ni a ní ẹni tọ́lọ́ ń pè, tóbìnrin tún pè padà,
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, abẹ́yìn náà wò. Ọlọ́run pé ó sì torí obìnrin, wọ́n fẹ́ fẹ́ obìnrin.
odidi bíṣọ̀bù
Ó sì tún fẹ́ Ọlọ́run pé obìnrin sì pè padà.
obìnrin padà pè padà.
Bọ́lọ́run ṣe pé obìnrin wa sọ fún pé mọ́ dáhùn, mọ́ dọ̀ Ọlọ́run lóhùn padà síbi.
Má dà, ó tẹ̀ ti dọ́lọ́run lò tẹ́lẹ̀, ẹ̀kọ́ ti kọlù Ọlọ́run.
Ọmọ tó ṣẹlẹ̀. Ta ló pè ẹ̀yẹ̀ náà? Ọlọ́run sọ pé mo ní kó má dáhùn.
Mo sọ fún gbogbo èmi fẹ́ lù ẹ̀ báyìí.
Pé mo ní kó mọ̀.
Alájì,
Ẹ kò bá jẹ́ pé bí Jésù àtàdébí sì ṣe ilé ayé rẹ̀, ṣé wọ́n máa di hero bí i táwọn celebrate káàkiri?
tá à ń celebrate yìí o, and at the end of the day, àwọn èèyàn ò ní sọ ní tó máa ń dùn mí gangan lélẹ́yìí o. Àwọn èèyàn ò ní sọ wípé èèyàn yìí ló ṣe báyìí, wọ́n á ní Kìrìsìtẹ́nì ni o, Kìrìsìtẹ́nì ló ṣe báyìí, wọ́n mú Kìrìsìtẹ́nì, wọ́n mú àgbà ìjọ kan. Ẹ ti understand? And gbogbo kínní kò wá ń yé mi bóyá àwọn èèyàn yóò mọ̀ wípé àwọn ń ta àbùkù bá iṣẹ́ Ọlọ́run ni. Sọmọ láwọn ò mọ̀ wípé àwọn ń ta àbùkù bá iṣẹ́ Elédùmarè.
Akúkú mọ̀.
Wọn àwọn ń ba orúkọ Ọlọ́run ọba jẹ́. Irú ọjọ́ àjíǹde nígbà tí mo ń kéré, nígbà tí mo sì kéré, tí mo sì wà níbi primary, ẹni tó bá mọ abúlé Ẹ̀gbá dáadáa, kíní ni mo ti school Pleasure, after ilé epo Pleasure ká tó dé Yànà Pàjá, ibẹ̀ ni mo ti lọ primary school. Ìgbà tí wọ́n ń kọ́ wa nígbà táwọn kékeré yẹn, wọ́n ní pásítọ̀ tí ó máa ń kọ́ wa ní CRK ní tẹ́ bá dọ́run, inú gbogbo àwọn èèyàn kan máa máa dùn, nítorí ẹ̀ ní kẹ́ ṣe ṣe rere. Àmọ́ wàá imagine pé nínú ẹbí yín bóyá wọ́n nìkan ló lọ sọ́run, ṣé inú ẹ máa dùn lọ́run?
Ìyẹn ọ̀run rere.
Èèyàn yẹn ọ̀run rere pé bóyá tó bá rí bàbá ẹ̀ tó rí yẹ, ṣé inú ẹ máa dùn? Ṣé mọ̀ nígbà yẹn, nígbà tẹ́ a sì kéré, èèyàn náà ní ọ̀ rárá, inú wa ò lè dùn, kò lè
Kò lè dùn. Ó yẹ kájọ lọ ni gbogbo wa, kájọ ọ̀run rere, kápọ̀ ọ̀run rere ni, kájọ wà lọ́run rere.
kájọ lọ Àmọ́ bàbá fún nígbà tí mo wá dàgbà yìí, nígbà tí bàbá court tó ní ọ̀run àpáàdì lòun fẹ́ wọ̀ fúnra rẹ̀.
Bàbá ò kí bàbá ò.
Ó dà Aláàjì, ẹ jẹ́ ń béèrè nǹkan lọ́wọ́ tí bá jọ mọ yín tẹ́ ti sọ fún mi pé ìparun rèé o, kinní kan kinní kan tó wá dọjọ́ gbéǹde tẹ́yìn ti wọ ọ̀run tẹ́ wá ṣé ẹ máa ti torí wípé kémi má máa pa kémi má wọ ọ̀run àpáàdì, ẹ fẹ́ tẹ̀lé mi débẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣé lọ́wọ́ àpáàdì?
Ẹ
Ibẹ̀ yẹn ẹnìkan ò lè gbára wọn lẹ̀. Alápàdé ọmọ àpáàdì.
Ọlọ́run ní Ọlọ́run máa rè kéré tiẹ̀.
Ọlọ́run rere ó mú rere. Ó ti di pé
Àmọ́ kọ́ má complicate nǹkan fún wa, kọ́ má fi tiwọn ba ẹ̀sìn jẹ́. Ṣẹ́rí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó wà nílé ní Nàìjíríà tí mo gbọ́júmọ̀, kí n pe Nàìjíríà, kí n má sọ pé nílé ayé, torí mi ò mọ ẹ̀sìn míì tó tún wà. Àwọn wọn lẹ́sìn pọ̀ gan, àmọ́ ẹ̀sìn mẹ́ta tí mo mọ̀ nílé nílùú Nàìjíríà, lórí ilẹ̀ alàyè Nàìjíríà o, mo mọ Kìrìsìtẹ́nì, mo mọ Mùsùlùmí, mo dẹ̀ mọ ìṣẹ̀ṣe. Ṣẹ́rí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹni tó bá fi inú mímọ́ ṣe pẹ̀lú dìlítù tí mo mọ, ẹni tó bá fi inú mímọ́ ṣe, Alájì, kò ní ní regret. Àwọn tí wọ́n ń ṣe ìbàjẹ́, ok, nsìn ibi tá ti ẹ̀ dé yìí gan, kò yẹ kó máa preach against ẹ̀sìn kan mọ́, torí gbogbo ẹ̀ wọ́n ti ń jẹ́ kó yé wa wípé rere ẹ̀ dá, rere ẹ̀ wà, ìbàjẹ́ ẹ̀ náà dẹ̀ wà. Ó dàbí ká nípa original wà, fake wà ní. A rí pásítọ̀ tó jẹ́ pé ó ń ṣe ju babaláwo míì lọ. A rí ìmáàmù tó ń ṣe ju babaláwo míì gan lọ. A dẹ̀ rí babaláwo míì tó jẹ́ wípé èèyàn dáadáa ni.
Ìyẹn dáadáa ni.
A dẹ̀ tún rí lára àwọn babaláwo míì tó jẹ́ wípé tó bá rí gan, yẹ kó sún náà ni. Àmọ́ ẹ má jẹ́ kí a bà àwọn ẹ̀sìn yìí jẹ́ nítorí nǹkan táwa fẹ́ jẹ. Ṣe láwọn NDLEA cases tó wà lọ́wọ́ wọn lórí ọ̀rọ̀ àwọn pastors tó ń fi so many things wo aláwọn pastors míì tó ń ṣe yahoo
Rẹpẹtẹ.
tó ń lu àkáǹtì church fi wọ́ owó.
Ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀ pásítọ̀ lẹ́dẹ̀ ojú pásítọ̀ lẹ́dẹ̀ fi máa wò wọ́n.
Ẹ̀jẹ̀ ni wọ́n, pásítọ̀ dẹ̀ ni, pásítọ̀ dẹ̀ ni wọ́n, Alájì,
Ah.
tó dẹ̀ jẹ́ wípé àwọn EFCC and things wọ́n mọ̀. A dẹ̀ láwọn tó jẹ́ wípé àwọn pásítọ̀ míì náà tó jẹ́ yẹ wípé kí ní egbògi olóró yìí, wọ́n ń fi orúkọ churches wọn, wọ́n fi ń gbé.
Ṣé bí rẹ̀ náà ní ta gbọ́ yìí?
Irú ìdàgbọ́ yìí tí yóò dẹ̀ dáa.
Ìránṣẹ́ Ọlọ́run. Ṣé dandan kí ẹ̀ sí ìránṣẹ́ Ọlọ́run ni? Ebó dẹ̀ fi ṣe ìránṣẹ́ Ọlọ́run sílẹ̀.
Ó máa fi ránṣẹ́ Ọlọ́run sílẹ̀.
Kọ́ bọ́ sórí síríìtì kàkú mọ̀ pé
That is it. Kí wọ́n mọ̀ pé yes, ìgboro lélẹ̀ kò tiẹ̀ le rárá, kíní yóò le. Àwọn kan wà tí mi ò fẹ́ dárúkọ kó má dàbí wà tí èèyàn tàbùkù bá orúkọ wọn. Wọ́n ti wà popular sí, àmọ́ wọn ò gbọ́dọ̀ dárúkọ wọn lẹ́nìí. Èmi àti yín mọ ibi tó belong sí. So tá bá gbọ́ wípé kinní kan ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ wọn, kò yá àwọn èèyàn lẹ́nu because wọ́n ti mọ̀ pé irú nǹkan tó ń ṣe nìyẹn. Àmọ́ ìyàlẹ́nu ló máa ń jẹ́ fúnyàn téèyàn bá gbọ́ pé pásítọ̀ kan ló wà ní kinní kan, wọ́n dẹ̀ ń ba ẹ̀sìn lójú jẹ́. Tírú pásítọ̀ yẹn bá máa sọ̀rọ̀ sí i, á ní iṣẹ́ èṣù ni, èṣù yá òun lò ní. Aláàjì, èṣù gan fúnra rẹ̀ á máa wò, á jókòó síbi tó wà, á dẹ̀ máa wò pé àá lẹ́mi tí mo jókòó jẹ́jẹ́ mẹ́. Aláàjì, àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run o. Irú pásítọ̀ yóò bẹ̀rù Ọlọ́run, kò dẹ̀ bí owó kan pé rẹ̀ pásítọ̀ ni, kò believe pé Ọlọ́run wà, torí tó bá believe pé Ọlọ́run wà, Aláàjì, tó bá believe pé Ọlọ́run wà, ní tó ṣe yìí kò ní ṣerú ẹ̀, kò ní ṣerú ẹ̀ láéláé.
Àmọ́ lójú tiẹ̀ náà, òun náà máa sọ fáwọn ẹ̀pọ̀ mọ̀pọ̀ lọ́hùn wà náà ni.
Lóòótọ́ Bíbélì náà ló sọ pé ìgbàgbọ́ láì ṣiṣẹ́ bí òkú lẹni tọ̀hún.
Bí òkú lonítọ̀hún ṣe rí.
Àmọ́ kò wá sọ pé kẹ́ ṣe iṣẹ́ burúkú. Aláàjì, mo ti rí àwọn pásítọ̀ tó jẹ́ wípé lẹ́yìn tí wọ́n bá ti ṣe tán nínú church, tó ti ṣe gbogbo ẹ̀ tán, wọ́n máa wọ súùtù wọn, wọ́n ń lọ sọ́fíìsì. Ṣé bí Vice President Ọ̀ṣínbàjò, pásítọ̀ ni bàbá náà, pásítọ̀ ni, bẹ́ẹ̀ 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 lọ. Anáwọn big men tó jẹ́ pé pásítọ̀ ni wọ́n, wọ́n dẹ̀ ní business wọn tó ń ṣe tó dẹ̀ wà legit.
Bá ṣe láwọn kan tó wọ́n ń wà nínú ọ́fíìsì, bẹ́ẹ̀ náà la tún ráwọn pásítọ̀ míì tó jẹ́ wípé wọ́n wà nínú àwọn iṣẹ́ tá àti ẹ̀bí tó yẹ jẹ́ pé àwa máa believe pé ẹ ṣe gbégbá pásítọ̀ kẹ́ lọ sí ṣọ́ọ̀ṣì. Aláàjì, lọ́jọ́ tí mo lọ sí Nàìjíríà, nígbà tí mo lọ Nàìjíríà, driver tó gbé wa pásítọ̀ ni. Driver tó drive láti Nàìjíríà, ó dẹ̀ sọ, ó ní pásítọ̀ lòun o. Ó sọ, ó ní pásítọ̀ lòun, àmọ́ iṣẹ́ driver lòun ti ń ṣe láti ilẹ̀ for over 20 something years. Òun dẹ̀ gbọ́ ìpè Ọlọ́run.
Ọgbọ́.
Ó gbọ́, ó lóun dẹ̀ ń ṣe, but òun ò ní tìtorí pọ́lọ́hún pè òun kóun wá lóun fẹ́ kọ́ church. Ó ní tọ́lọ́hún fi kọ́ òun ni wípé kóun máa kọ́ àwọn èèyàn dasọ̀ bíi teacher. Ṣẹ́rẹ́ àwọn pastors yìí, most of them ò mọ kọ́lì wọn o. Ẹ má yẹ gbogbo pastor kan ló lè ṣe miracle, gbogbo pastor kan ló lè ṣe ló mọ̀ teach. Pastor pín sóríṣiríṣi, àmọ́ àwọn ẹlòmíín wà tó bá ti sọ pé Ọlọ́run pè àwọn báyìí, ó lè jẹ́rú pastor yìí sìn, ó lè jẹ́ pé ordinary pé kókò máa teach lásán ni, àmọ́ ó ti lọ dájọ́ tiẹ̀ náà lẹ̀, ó wá fi nǹkan burúkú ó fi ń bojú. And most of them náà, tàbá tún wò lọ wò bọ̀, most of them Ọlọ́run ò pè wọ́n. Irú pásítọ̀ yìí sìn, tẹ́ bá wọn wò dáadáa, Ọlọ́run ò pè é. Business ló bá wọnú iṣẹ́ pásítọ̀.
Ọkọ̀ péré ni.
Ó pè rẹ̀. Ìgbà tó wá rí pé bóyá kójú má tì í, ebi máa ń pa àwọn pásítọ̀ o, àwọn pásítọ̀ míì.
Àmì kan.
Pé ebi dé, gbogbo ẹ̀ dé, ló wò pé ọmọ iṣẹ́ ìgboro mò ń ṣe tẹ́lẹ̀, ló mélèé náà mọ̀.
Wọ́n sì mọ̀ pé àwọn èèyàn gọ̀.
Alájì, káwọn èèyàn yìí kó má ba iṣẹ́ Ọlọ́run jẹ́. Mo dẹ̀ like nǹkan tọ́lọ́run ṣe nígbà tọ́lọ́run máa tú àṣírí ẹ̀ ń sìn. Ṣé Ọlọ́run ò fojú ẹ̀wọ̀n?
Kódà ó tú.
Ẹni tó bá sọ pé kò sẹ́san, ẹ̀ ń tọ̀hún ṣe rẹ̀ ni o. Ẹ̀san wà o.
Ẹ̀san wà, ẹ̀san wà.
Alájì, ẹ̀san wà. Ayé yìí dẹ̀ láti máa jèrè ẹ̀san lọ. Èmi ò mọ tó ń ṣe lọ́run o, Alájì, torí mi ò débẹ̀ rí, kò dẹ̀ tí ì yá.
Ṣùgbọ́n tilé ayé tá à ń rí iná.
Tí ilé ayé tá à ń rí yìí, àtayé lẹ́lòmíì ti máa kó ẹ̀sùn ẹ̀ lọ. Sẹ́ni tó ń ṣe burúkú táwọn èèyàn ń gbàdúrà fún, tọ́jọ́jọ́ kan tẹ̀gbọ́n pé ọmọ ẹ̀mí mẹ́rin ló kú, ṣé kìí ṣẹ̀san nìyẹn? Àbí tẹkọ̀ déédéé gbọ́n pé táwọn èèyàn ń fojú rere wò, tẹkọ̀ déédéé gbọ́n pé gbogbo iléeṣẹ́ pátápátá ni iná jó, ṣé kìí ṣẹ̀san ni?
Ẹ̀san ni o.
Àbẹ́lòmíì tẹ́ ti ń gbọ́rú ẹ̀, tẹkọ̀ déédéé gbọ́n pé ẹ̀wọ̀n tí wọ́n gbúrò ẹ̀ mọ́, tọ́dẹ̀ máa rí ó ti padà sẹ́sẹ̀ àárọ̀, ṣé ìṣẹ̀san ni?
Ah, ẹ̀san ni o.
Gbogbo ẹ̀kọ́ ní iṣẹ́ ayé o.
Ẹ̀san ni o.
Ẹ̀san wà. Ẹ wọ́n pásọ̀ yìí ń sìn, àwọn èèyàn ti rójú ẹ̀, wọ́n ti mọ̀ ọdún èèyàn tó jẹ́. Ta ló fẹ́ kátẹ̀ wá sọ pé ó bọ́ nínú case tó wà yìí? Ta ló tún fẹ́ máa bá dí o? Àwọn èèyàn á sá fún un. Lóòótọ́, àwùjọ tá a wà, tó bá lọ bòmíì, bóyá ó sì lè pick up, àmọ́ sójú àpá lè jojú ara mọ́ṣá.
Ibi tọ́rọ̀ wà náà nìyẹn.
Àwọn èèyàn yìí kọ́ wọ́n kí wọ́n mọ̀ wípé ẹ̀san ń bẹ, ẹ̀san ń bẹ, nítorí tí àsìkò bá dé tí ẹni tí ó máa béèrè máa béèrè, ó máa yà àwọn èèyàn lẹ́nu wípé ah, irú pásítọ̀ yìí sì kò believe, ó ti ń sá, ó dẹ̀ mú jẹ. Àmọ́ Ọlọ́run sọ wípé àsìkò tó tó fẹ́ kó jèrè ọṣẹ́ ọwọ́ ẹ̀.
Kódà. Ṣókí báyìí ní ẹnu ọmú.
Wọ́n náwó gan sí, wọ́n bà gbogbo ohun tó wá fi gbogbo kinní tó fi kó jọ ń sìn, gbogbo ẹ̀ lọ́ máa gbẹ́sẹ̀ lé o. Àti ṣọ́ọ̀ṣì, wọ́n máa gbé ẹsẹ̀ lé church. Tó wọ́n padà sẹ́sẹ̀ àárọ̀ àbí ò padà sẹ́sẹ̀ àárọ̀?
Ah, ìgbè kódà.
Ṣẹ́sàn ké àbẹ̀sàn òkè lórí ẹ̀sìn.
Bó ṣe wà yìí ń sìn, Aláàjì, bó ṣe wà yìí, ẹ̀yẹ́ béèrè pé ẹ ọmọ ẹ̀ kẹlọ béèrè lọ́wọ́ ẹ̀ pé àbá bẹ́ẹ̀ kọ́ nìyẹn ni. Tí ẹ̀gbọ́n máa ju ti Júdásì lọ o.
Ọmọ máa deny bàbá o.
Tí ẹ máa ju Júdásì lọ tó deny Jésù, tó deny Jésù, tó fi Jésù hàn. Ìtorí ẹ̀ la ṣe máa ń sọ wípé kíní yìí kò le. Ẹ jẹ́ kó mọ̀ wípé intel ń ṣe lélẹ̀, ẹ má fi nǹkan kan bojú.
Bẹ́ẹ̀ bá ṣe rí òun ni kẹ́ ẹ ṣe jáde tán.
Kí ẹ ṣe sọ nígbà tẹ́ bá ti mọ̀ pé kò ṣeé fi yangàn, kí lẹ wá ń ṣe é fún?
Ntẹ bá dẹ̀ mọ̀ pé wọ́n gbọ́dọ̀ ntẹ bá dẹ̀ mọ̀ pé wọ́n gbọ́dọ̀ gbọ́n ta, ẹ má wulẹ̀ débẹ̀.
That is it. Ẹ má wulẹ̀ débẹ̀, ebó òun rè iṣẹ́ díje rè.
Nígbà tẹ́ ẹ pẹ́ ń bẹ̀, àánú ò tún wọlé.
Àánú wọlé.
Ṣebí láì díje yẹn làánú wọlé bá. Kí á ní Ọlọ́run ti pè yín kí gbogbo àwa ìkẹ́ lọ́mọ ìjọ ní ká wá jẹ́. Ṣé nígbà tó gbọ́dọ̀ bá padà yá ní padà sọ̀rọ̀ ta?
Ẹ padà lu olú ẹ̀ náà ni.
Pásọ̀ wà ọ́.
Alájì, nígbà sẹ́rí àwọn èèyàn kàn mọ́, mo sọ̀rọ̀ kan gbà kan fún èèyàn kan, mo ní mo lójo gan o, mo ní but kì í ṣe bí ẹrù ìjà. Ojo tí mo ní, n tó máa ń bà mí lẹ́rù jù tí mo dẹ̀ máa ń sá fún ni n tó máa bà mí lórúkọ jẹ́. Mo lójo kìíní yẹn gan, nítorí n tó máa bà mí lórúkọ jẹ́ yẹn, torúkọ yẹn bá bàjẹ́, àti túnṣe mà lágbára.
Tọ́ba wa ní kó ló wẹ̀ wá wí tẹnu ẹ̀ tí ó máa wọlé.
Àti túnṣe mà ní agbára. Tọ́ba ní pé kí ló ń spread jù, bad news mà ló spread, ó yára gan.
Ìyẹn ló yára. Ẹ rí ọ̀rọ̀ tí Wàsíù Àyìndé ni. Kápẹ́ Wàsíù Àyìndé pín owó fáwọn èèyàn ní airport ni ẹnìkankan ò ní gbọ́.
Láàyè wọn ò ní gbọ́. Àmọ́ ntẹ́ bá ti mọ̀ wípé kò ṣeé fi yangàn, ẹ má ṣe. Bọ̀tẹ́ bá ní lọ́kàn pé fẹ́ ṣe, ẹ má wulẹ̀ disguise. Ẹ jẹ́ kó mọ̀ wípé ntẹ́ ń ṣe lélẹ̀. Ẹ má fi tọ̀dọ̀ tiyín, ẹ má forúkọ Ọlọ́run. Torí alájẹ, ẹ má jẹ́ ń parọ́ fún yín. Irú eléyìí, irú pásọ̀ yìí ń sìn, irú pásọ̀ yìí ń sìn ò lè bọ̀ ń bẹ̀. Bọ̀ tá a bá máa sọ wọn á ní Nàìjíríà tá a wà, tó bá lẹ́sẹ̀ tó bá lẹ́nu. Lọ́dọ̀ tèmi, eléyìí ò lè lẹ́sẹ̀, kò lè lẹ́nu lọ títí. Tó bá yẹ pé ó lẹ́sẹ̀ ó lẹ́nu, orúkọ ò tiẹ̀ ní jáde rárá, wọn ò tiẹ̀ ní gbọ̀n kankan pa ẹ̀. Wọ́n á kọ́ gbọ́n pé wọ́n arrest ẹ̀, wọ́n tún fi lẹ̀ ni. Àmọ́ wọ́n ti arrest ẹ̀ ń sìn. Ọlọ́run ọba, ìjìyà Ọlọ́run ló bá rú èèyàn bẹ́ẹ̀ yẹn. Nítorí kíni? Ọlọ́run ọba ló bà lójú jẹ́. Ó ń tánìṣì íméjì Ọlọ́run tó ń fi pásítọ̀ bójú, tó dẹ̀ fi ń ṣe nǹkan tí ò dáa.
Tó ẹ̀yin aráalé, a jẹ́ pé kẹ́ ẹ bá wa dá sí i. Ọ̀rọ̀ wòlíì tá a gbọ́ nìyẹn o. Ọ̀rọ̀ wòlíì tá a gbọ́ tí a ní kí a sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ ká mú èrò ọkàn gbogbo ẹ̀yin aráalé náà, torí pé oníkálukú náà ló ń lọ káàkiri tẹ́ ẹ̀dẹ̀ ń rí ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké, àwọn wòlíì onírọ́, àwọn wòlíì oní gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àló ẹ̀ ló mọ̀ mọ̀mọ́ jẹ́ ń wí tèmi,
Hello. Mo kí gbogbo ilé o.
mọ̀mọ́ jẹ́ ń wí tèmi.
Mo kí gbogbo ilé o.
Ó kún o.
Ẹ má dé tí o ṣe lẹ̀ o.
Ee, ọ̀rá o.
Èmi ò gbé kìtì o.
Ọ̀rá o.
Yóò kún o.
Ẹ má fi tiyín kó bá mi o.
Ó ń ṣẹ́dá lẹ̀ o.
Ẹ̀ka àtijọ́ o.
Àwa nìyẹn.
Ooo,
Ṣé àlàáfíà ni a ò ṣé àlá ni?
Alagidi ní aláfúnfún gbò.
àlàlà o, kò sálà kankan lónìí o. Àlá kan báyìí.
Mo ní ṣé àlàáfíà. Mo ní ṣé àlàáfíà lẹ́wà ni mo sọ ẹ̀yin lẹ́ máa ní tẹ̀ lá.
Ẹ fífi àsì alálẹ́wì.
Ẹ fífi àtìgbà tẹ ní àlà ni èmi tẹ́lẹ̀ aláfúnfún gbò ní o.
Ẹ lálá ẹ lálá ẹ lálá pé pásítọ̀ gbégbó àbí. Ah, ayé Nàìjíríà ó là bàṣkẹ́ṣì. Ah, ayé Nàìjíríà wọn lórílẹ̀já ti ń bàjẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà ti bàjẹ́. Nígbà tó jẹ́ pé gbogbo àwọn tó ń mú kò sí kankan tó ń ṣe fún wọn. Ṣé àwọn tó kù náà ò tún ní ṣe jù bẹ́ẹ̀ lọ? Òun lẹ̀ ń wò yẹn. Tó bá jẹ́ pé àwọn pásítọ̀ àwọn àfáà tán bá ṣẹ́ ibi, tán bá ṣẹ́ rádaràda lọ́wọ́ wọn. Ṣé tẹ́lẹ̀ là kọ́kọ́ báyìí? Ẹ̀ ló Aláàjì ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Ṣé eléyìí là kọ́kọ́? Àwọn àgbààgbà wọn gan ló bẹ̀rẹ̀ yahoo yahoo.
Ló bẹ̀rẹ̀ money laundry ṣe àwọn bàbá Adébóyè àǹkó. Ẹ́ ṣe bí àwọn ló bá jọba tó bá wọn gbowó lọ sọ́ṣáìdì. Ṣé ọwọ́ gbogbo wọn mọ́ ni? Ṣèbẹ́ ẹni tó gbégbó lè rí àwọn àgbààgbà wọn bí Oyèdèpò, Kúmúyì, gbogbo wọn, ọwọ́ wọn gan kún fún wà bàjẹ́, ó kún fẹ́ gbin. Òun ni mo ṣe sọ fún yín pé orílẹ̀ gàtí ti ń bàjẹ́. Ṣèbí àwọn olórí Nàìjíríà náà ló ń lò wọ́n. Àwọn ló bá ń gbégbó, tán bá ń ṣe money laundry, tán bá ń gbowó, tán bá wọn gbowó lọ sọ́ṣáìdì. Òun lè ṣe ní tòsí kankan tó fi ṣe gbogbo wọn. Ó dọjọ́ tó bá ti fọ Nàìjíríà yẹn mọ́ látòkè wá, ìgbà yẹn ni Nàìjíríà tó lè rójú, tó lè ráàyè. Ọlọ́run wọn tó dẹ̀ fi ń parọ́, Ọlọ́run gan náà máa ń jẹ wọ́n níyà. Ṣé kí wọ́n gan òbúrú ju ti Júdásì báyìí? Bí nǹkan tẹ́ ẹ táyé bàbí tí Jídé bá jẹ́ tó sọ, ṣebí Júdásì ó fi Jésù hàn, ẹ̀ẹ̀kan ṣoṣo ló dẹ̀ ṣe.
Aha. DJ Babs.
Ẹ mọyé ìgbà nígbà ìgbà nígbà ìgbà nígbà táwọn pípù wọn ti ń hùwà ìbàjẹ́, tó dẹ̀ jẹ́ pé orúkọ Jésù náà fi ń bojú bẹ̀tọ̀. Ọlọ́run náà ti ṣe tán báyìí. Ọlọ́run àti Jésù wọn tán fi ń parọ́, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ wọn. Kì í ṣe Ọlọ́run náà dójú tì í. Ọlọ́run ò ní àbàwọ́n kan lára àwọn, fúnra wọn ló tàbùkù ara wọn, tán yẹ̀yẹ́ ara wọn. Ọlọ́run mímọ́ ni, mímọ́ ni Ọlọ́run, mímọ́ ni Jésù. Àwọn fúnra wọn ló tàbùkù ara wọn.
Bẹ́ẹ̀ni.
Yẹ̀yẹ́ ó dẹ̀ máa fọ́bò wọn ni, torí pé wọ́n forúkọ Jésù wọ́n fi ń parọ́. Bí nǹkan tí ayé bọ̀bọ̀ sọ, ó kù díẹ̀, ó kù díẹ̀ káàtó sọ́wọ́ àwọn tó wá mú wọn yẹn. Inú ṣọ́ọ̀ṣì yẹn gan ló yẹ kán ti fọ́ yẹ̀yẹ́ bò wọ́n, kí yẹ̀yẹ́ kán ti bẹ̀rẹ̀ sí ṣẹ̀sìn awọ̀rò láti inú ṣọ́ọ̀ṣì yẹn. Àmọ̀ náà pé gbogbo bọ́n ṣe mú wọn yìí náà, ọmọ ìjọ náà ò tí ì lè lọ tán. Yẹ̀yẹ́ ó ti fọ́ bò wọ́n náà, wọ́n ti àwọn ọmọ ìjọ ti rí díẹ̀ nínú ẹ̀sìn wọn. Gbogbo nǹkan tá dẹ̀ ṣe báyìí, gbogbo ọmọ ìjọ wọn náà ló máa gbọ́ káríkárí, gbogbo ọmọ ìjọ ló máa gbọ́ àtẹlẹ́ tó ti lọ. Ṣé ìgbà tó bá sì ní ṣọ́ọ̀ṣì ẹ̀ nísìn, táwọn ọmọ ìjọ, táwọn ọmọ ṣọ́ọ̀ṣì ò ráàyè wọlé, ṣé àwọn ọmọ ìjọ onímọ̀ nǹkan tó ṣe títí náà ń jó, títí náà ń jó tán kó ná mọ́? Ṣé wọ́n ṣèbí bóyá Ọlọ́run náà yẹ̀yẹ́ báyìí? Wọ́n yẹ̀yẹ́ Ọlọ́run, ọ̀dẹ̀ yẹ̀yẹ́ Jésù. Àwa ara wọn fúnra wọn náà yẹ̀yẹ́ àti fámìlì wọn, ara wọn náà dójútì. Kọ́tùbọ̀ múra sí bọ́ọ̀lọ́ ṣe máa mú gbogbo wọn nìyẹn. Àtẹ ọ̀tá fàyídó borí ni bọ́bá yóò rí ẹ, ọba ọ̀run wò wọ́n òun ni. Ọlọ́run dẹ̀ ti ṣe tán láti bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ wọn. Ẹ jọ, ọ̀rọ̀ nípa Mohbad, Bólá Bádé, ọ̀rọ̀ Mohbad ló mọ múláyà tèmi. Gbogbo orí burúkú, gbogbo orí burúkú àtẹ̀sí tí gbogbo wọn ṣe, kò sílẹ̀ tó kàn mí ní tèmi.
Bọ́ bá ṣe lọ, adìẹ mọ̀ gbọ́, adìẹ mọ̀ gbọ́ yé kìtì.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, ẹ kú ètò
Ẹ ṣé gan sir,
Yes,
Aláàjì, mo kí yín o.
ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
Ẹ ṣé o, ẹ.
Ah, ọ̀rọ̀ ní Èkìtì sọ yẹn, DJ Babs.
Ọ̀rọ̀ ni Èkìtì sọ yẹn. Ṣe rí nípa ti bàbá Adébóyè ń tèmi.
Ṣẹ̀gbọ́n bàbá Adébóyè bí tá a sọ, àwọn èèyàn lè ní, òǹkálùkù lè ní èrò ọkàn tiẹ̀ pẹ̀lú wọn, bẹ́ẹ̀ àwa ò tí ì rí gbọ́ pé ẹ̀ tá a fẹ́ fàyọ́ pa ti bàbá Adébóyè tá a fi sọ̀rọ̀ kọ̀ọ̀rọ̀ wọn ni pé bàbá ò tọ́ bọ̀yàn lápò, wọn sì lọ fọ́ báǹkì.
Tí ẹ bẹ́ẹ̀ ni. Ibi tí mo fẹ́ sọ náà sì nìyẹn pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Àwọn lè béèrè lọ́wọ́ ọmọ ìjọ pé ẹni báyìí tó lè fáwọn iye báyìí, tó bá dẹ̀ ti fún wọn, ṣé bí wọ́n béèrè ni.
bẹ́ẹ̀ ni, ẹni tó bá rọ̀ lọ́rùn.
Bàbá Adébóyè ò jẹ̀bi lọ́dọ̀ tèmi o, ṣùgbọ́n à ń sọ̀rọ̀ nípa wòlíì tó pe rẹ̀ níránṣẹ́ Ọlọ́run tó dẹ̀ jẹ́ pé igbó náà padà rí pé ó tún padà ń gbé.
Wòlíì tó pe rẹ̀ níṣẹ́ igbó ló ń gbé. Ṣé àwọn pásítọ̀ míì kan mú gbó kó ló ń ṣàánú.
Òun la ní pé ká ṣe ààrẹ pẹ̀tì ṣé ilé tó ń gbé òní mú,
Àmọ́ àbọ̀ tó fi lè mọ̀ ọ̀ríjínà,
wọ́n sì gbọ́dọ̀ tó wò.
tó fi mọ̀ ọ̀ríjínà, kó ló ń ṣàánú.
So ẹ̀yin ará lé, nǹkan tí à ń gbé yẹ̀wò tá a fẹ́ ká sọ̀rọ̀ lé lórí òun lọ̀rọ̀ wòlíì tí a sọ pé àwọn NDLEA mú fún ẹ̀sùn wípé oògùn olóró ló ń gbé káàkiri, ó dẹ̀ ń pariwo lórúkọ Jésù nínú ìjọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó kí lẹ́yìn sọ̀rọ̀ tí Èkìtì sọ?
Ọ̀rọ̀ tí Èkìtì sọ, Aláàjì, ọ̀rọ̀ ni o, torí wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ ohun ìtìjú wípé a lè máa gbọ́ pé irú àwọn pásítọ̀ là ń bá nídìí ìbàjẹ́, pásítọ̀ là ń bá nídìí rádaràda, àáfàá tó yẹ kó máa kọ́ àwọn ènìyàn ní ìlànà Ọlọ́run ni wọ́n tún wá ń borúkọ Ọlọ́run jẹ́.
Instead kan bọ́ sí street fúnra wọn.
Bẹ́ẹ̀ ni, kákú mọ̀ pé wọ́n ẹ ló mà.
Àló
Sani.
Ẹ má bínú sá o.
Mi ò gbọ́, mi ò gbọ́, mi ò gbọ́ dáadáa.
Kí ni DJ machine yẹn ò jẹ́ ká gbóhùn dáadáa ni, ẹ má bínú.
Mo kí gbogbo ilé o, DJ Babjé.
Bàbá.
Congratulations. Mo kí yín o.
Ẹ ṣé gan. Ẹ gbọ́ àdúgbò.
Bẹ́ẹ̀ ṣe scratch kiri yẹn,
Ah, ẹ ṣé gan.
orí mi ń wú ni. Àbí kí èmi kan lọ kọ́ṣẹ́ DJ.
Ah, bàbá, ẹ máa bọ̀.
Yà, mo kí ìyá rere, mo kí ẹgbẹ́, mo kí Queen Lolly Mama, mo kí Pretty Lolly Mama. Wọ́n ṣe é o, wọ́n ṣe o, wọ́n ṣe o. Ẹni tó fi tiẹ̀ lẹ́ẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, ọba òkè ló máa ń bá ẹni bẹ́ẹ̀ gbọ́ tiẹ̀. Gbogbo tó wá ń dùnnú ayé wọn kò ní dínkù lágbọ́rọ̀ Ọlọ́run. Wọ́n ṣe o, àmọ́ lóore o. Ọlọ́run ti fi wọ́n síwájú, wọn wà ní dèrò ẹ̀yìn lágbọ́rọ̀ Ọlọ́run. Ó ti ń dára, nítorí wọn mú kúrò ní dára mọ́, Ọlọ́run jẹ́ kó dé bá wọn. Mo àmọ́ lóore, èmi mọ́ lóore o. Mo mọ̀ pé gbogbo wa la mọ́ lóore, wọ́n ṣe é o. Mo dẹ̀ pé wọ́n á dúpẹ́ lọ́wọ́ yèyé Atáyé ṣe, Grandma Fín, Ìyálóde, Ìyá Èkìtì, Sam, everybody, ẹ̀gbọ́n Abdullahi, mo dúpẹ́ lọ́wọ́ everybody, Jagun, mo dúpẹ́ o. Alhaji, ẹ ṣeun.
Ẹ má wulẹ̀ kí mi, ẹ sàkó ẹ ṣe, mo dúpẹ́.
Torí ẹ̀yin
Ìkí àbòsí.
Alhaji, ẹ̀gbọ́n kan
Ìkí àbòsí ló fẹ́. Ẹ má wulẹ̀ kí mi, ẹ má kí mi.
Ẹ̀yin lè bóyá ẹ fẹ́ àbẹ́ ẹ fẹ́, ẹ̀yin lè ti ká ó jẹ́ kẹ́ wùyẹ́ ẹ̀ lẹ́yìn. Adúpẹ́.
Ẹ ṣeun gan ni. Ẹlẹ́gbàgbà international.
Àwa nìyẹn o. Alhaji, ṣẹ́rí ìtẹ́ gbé wa, ayé kọ́kọ́ ti bẹ bàbá Adébóyè bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ṣẹ́rí, èmi ò fara mọ́ ìtẹ́ sọ pé bó ṣe yẹ kí àwọn pásítọ̀ máa ṣe ni bàbá Adébóyè ṣe ṣe yẹn. Èmi ò fara mọ́. Ìdí opinion tèmi ni o.
Bẹ́ẹ̀ ni.
Ìdí rèé, Alhaji, pẹ̀lú gbogbo adúrò owó tí bàbá yẹn ti ní, kí ló fẹ́ fi 1 billion èèyàn 10 ṣe? Kí ló fẹ́ fi 100 million èèyàn 100 àbí èèyàn 50 ṣe pẹ̀lú adúrú nǹkan tó ti ní? Ah ah, kíní à ń pè ní ìwà ọ̀kánjúà, ìmọ̀tara ẹni nìkan ni. Tó bá ní pé ká máa ka náà pastors tí wọ́n là tó lu tó làmìlaka Nàìjíríà lénìí, tí bàbá Yorùbá sí ní one, kò lè sí number three, 1 to 2 ni. For you to come out láti sọ publicly pé onídẹ̀hàn kankan fún ẹ 1 billion 100 million, tó bá ti sọ pé o gbọ́ owó yẹn náà, ó wá fi ṣe souvenir fáwọn, ó ṣe bínú church yẹn náà, ó ṣàní branch káàkiri, àwọn tí wọn ò rí jẹ́ pọ̀ dáwọn tó rí jẹ́ lọ náà. Ṣé ẹ kì í rí wọn ni? Ok, ẹlẹ́ẹ̀dá school ẹ̀ lórúkọ church, ọmọ tálákà ò lè lọ sí school yẹn. Ẹ̀dá church yẹn. Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
À ń gbọ́ yín. Ẹ̀ ń gbádùn nǹkan tó ń sọ.
Network ló máa jẹ.
Network náà ni.
Hello.
A ti ń gbọ́ yín padà báyìí, à ń gbọ́ yín báyìí.
Náà kí wọ́n lẹ́sẹ̀sì pé ẹlẹ́ẹ̀dá school lẹ̀ lórúkọ church, tó dẹ̀ yẹ pé owó ọrẹ, owó ìdámẹ́wàá, owó tithe, tẹ orí tútù àti orí gbígbẹ, òun náà lẹ kó pọ̀ tẹ fi. Ah, oh.
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín o.
Bóyá Call kan disturb yín àbí?
Hello.
Ṣé call kan disturb yín ni?
Hello.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa. Àwọn òmùpá ń gbọ́ àwọn.
Àwọn ò mọ̀. Alájì, mo dẹ̀ ń gbádùn nǹkan tí ayé kò tọ́ ń sọ yẹn. Àmọ́ Ọlọ́run kọ́ lọ́run ọba ṣàṣàánú wa ni. Ọlọ́run ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn àgbàlagbà wọn kan máa ń sọ, wọn á ní Ọlọ́run ló mẹni tó ń sin òun tiwa.
Kọ́lọ́n ló mẹ́ tó ń sìn.
Bẹ́ẹ̀ ni, àwo ò lè sọ, àwo ò lè dájọ́ torí ìdájọ́ kò sí ní ọwọ́ wa. Àmọ́ tiwa náà ni wípé tí ò bá dà, a máa sọ.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe ní ká sọ. Àmọ́ gbogbo ohun tí kálukú bá ń ṣe nílé ayé yìí, kó ṣàmọ̀ pé ọjọ́ kan àjọ kan, ẹni tó ní wá, tó mọ̀ wá, á béèrè lọ́wọ́ wa. Òun ní orin kan pé ẹni tó lẹ̀mí mi á béèrè lọ́wọ́ mi nígbà tó bá ta kòkó.
Hello.
Ah, ájì mi.
Ambassador láti South Africa, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Ẹ kú Jímọ̀ olóyè ní o.
Àwa nìyẹn.
Àṣèyí sàmọ́dún o.
Àwa nìyẹn, bàbá.
Àṣèyí sàmọ́dún o.
Àwa nìyẹn.
Ilé bá dé.
Bàbá.
Ilé bá dé.
Bàbá.
Ilé bá dé.
Bàbá.
Ẹ má jẹ́ kálájì gbé ní 2.5 mọ́ o.
Láyé.
Nítorí ọ̀dà kálájì ti fẹ́, wọ́n ti mọ́wọ́ yẹn bọ̀. Ìpè ẹnì kẹfẹ́ gba ajá kẹsẹ̀ gba ajá kẹsẹ̀ o. Irọ́, kò jọ mọ́ o. Kò jọ mọ́. Ajá báńkì gan ti gbọ́n nísìn.
Kò jọ mọ́ báyìí. Bẹ́ẹ̀ ni.
Àwọn ajá tó fi sí báńkì wọn ti gbọ́n.
Wọ́n ti gbọ́ o.
Wọn ò gbógbó kúgbó mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ò gbógbó kúgbó mọ́. Mo kí yóò, ẹ kú iṣẹ́ ni o.
Àwa nìyẹn, Yes sir.
Ẹ kú iṣẹ́ o. Mo kí gbogbo àwọn màmá o. Mo kí lọ́lí màmá, mo kí grandma fín àti màmá ambassador. Gbogbo lé pátápátá ni mo kí, àti àwọn àgbà ọkùnrin bí àti ẹ̀ tí ní ambassador ọkùnrin báyìí, mo mọ̀ pé tó bá takoko á jáde wá.
Bẹ́ẹ̀ ni.
Á jáde.
Bẹ́ẹ̀ ni.
Alájí kẹlẹ, Alájí kẹ, Alájí kẹ ẹrí, Alájí ò support àwọn ọkùnrin mọ́, obìnrin Alájí support.
Àwọn ìyá ni o.
Ẹ àwọn ìyá ló support ẹ.
Bẹ́ẹ̀ni.
Tani ògbó, tani ògbó, nígbà tí ò sọmú láyà àwọn ọkùnrin, ilé ẹ̀ fi tẹ̀lé wa. Tọ́mú bá wà láyà wa ni ẹ̀ bá tẹ̀lé wa.
Bẹ́ẹ̀ ni o. Àbí.
Ẹ Alájì, sẹ́rí ètò tẹ́gbẹ́ wálé ní sẹ́rí, kìí ṣe Nàìjíríà nìkan ló wà o. Ẹ má jẹ́ ntàn yín jẹ, kìí ṣe Nàìjíríà nìkan ló wà. Nàìjíríà nìkan kọ́, ó wà níbi tí mo wà ń bíbà yìí. Ó kẹ́ ẹ pé táìmù tẹ wá sílùú yìí, ó kẹ́ bọ́ sí rọ́ṣ ẹ ráyè wọnú ìlú, kẹ̀kẹ́ síré já kẹsíré wọnú ìlú, ẹ bá rí wíríwírí ọ̀rọ̀ gbọ́. Bẹ́ẹ̀ èmi mo sọ sẹ́rí, mo ní ẹnìkẹ́ wà, àjọ lọ, akẹ́lọ, ẹ̀mí kẹ́ lọ fún Bible school pé mi ì fẹ́ kí anybody máa pàjá fún mi lọ́bọ̀, pé mi ò fẹ́ kó pa ohun tí tó bá ti ń sọ ohun tí ò sínú Bible, máa ti mọ̀ pé eléyìí ó kẹ́ ń sọ̀rọ̀ dúdúdúdú. Àjọ lọ Bible school ni ọba àdìjọ́ kan ló bá pè mí pé à òun gbóhùn Ọlọ́run. Mo ní ẹ́ ọgbọ́n kí ni òun gbóhùn Ọlọ́run? Báwo ló ṣe ti gbọ́? Jẹ́ kémi náà lọ gbọ́, ẹ bá jọ lọ school ni, jẹ́ kémi náà gbọ́. Ẹ wá béèrè pé kí ni end of the story. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ ààyè bọ̀bọ̀ sẹ́rí jíríbà bíi bẹ́ẹ̀ ti sọ sẹ́rí, ìpè Ọlọ́run ó póríṣiríṣi.
Bàbá.
Ó dàbí ìpè Ọlọ́run dàbí dókítọ̀ ni. Ẹ pé tó máa ń gbé dókítọ̀, dókítọ̀ ojú wà, dókítọ̀ etí wà, dókítọ̀ eyín wà, dókítọ̀ ikùn wà, dókítọ̀ àwọn tó ń gbẹ̀bí wà. Kẹ́wọ̀n gbogbo pásítọ̀, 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 pásítọ̀ náà ni gbogbo ọ̀pọ̀ olè, ọ̀pọ̀ ọmọ bí wọ́n ti ń gbàdúrà tí tẹ́fọ́rí lè fi lọ lára èèyàn. Òdodo ọmọ sọ fún yín. Onígbàgbọ́ ni mi, ilé ń gbàgbọ́ mo ti jáde. Ọ̀pọ̀ ọ̀pọ̀ nínú àwọn tó láwọn kókó Ọlọ́run pa wọn, ọ̀pọ̀ ò lè gbàdúrà kẹfọ́rí lọ. Kì í jẹ́ kó bá mo fi sọ̀rọ̀ àsọdùn. Ohun tí mo mọ̀ ni mò ń sọ yìí, Aláàjì. Ohun tí mo sì ń rí ni mo sọ jáde yìí. Nílùú tí mo wà yìí, nílùú tí mo wà yìí ní South Africa lèmi sọ o. Mi ì sọ ti Nàìjíríà tí mi ì síbẹ̀ o. South Africa, àwọn tó ń gbé, àwọn tó ń ta gbaná náà, pásítọ̀ náà wà ń bí báyìí. Mo fi ní pé kì í ṣe Nàìjíríà nìkan, káàkiri ni ó lọ, ó lọ káàkiri ni. Nígbà tó rí báyìí ti bàjẹ́, kí lára fẹ́ ṣe? Kò sí ohun tó fẹ́ ṣe mọ́. Ìkẹ̀kẹ́ náà ni wọ́n máa ka gbogbo ọ̀ka, gbogbo ẹ̀ náà wọ́n máa kà sí pé ìka kan náà ni, ìka ni. Bẹ̀tìka tó bàjẹ́, wọn ò ní sọ pé kàyí ló bàjẹ́ mọ́. Gbogbo ìka ló ti bàjẹ́.
Gbogbo nǹkan lọ́nà máa ń sọ pé bàjẹ́.
So sẹ́rí ọ̀rọ̀ tẹ́gbọ́n yìí, kìí ṣe Nàìjíríà nìkan ló wà o. Ó wà káàkiri, ó wà lamẹ́ríkà gan pàpà, ó wà ní UK, kò sílùú tí wọn ò sí. Àwọn wọn sì wà ń bẹ̀ jù, àwọn èèyàn wa náà ni. Ìgbà tó bá lọ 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 tó wọn á ní pé ah, Ọlọ́run ti pa wọn. Lọ́ba di pé gbúrúgbúrú gbúrúgbúrú gbúrúgbúrú, lọ́ba ti ṣe kí lọ́ba ti wá àwọn tó ń ṣerú sẹ́yìn bíi méjì tó nínú ṣọ́ọ̀ṣì, Owó máa máa wọlé, owó máa máa wọlé sínú ìdá mẹ́wàá máa máa wọlé, iṣẹ́ máa máa lọ. Ìgbà yẹn ni wọ́n máa lọ wá agbára, ìgbà yẹn ni wọ́n máa lọ wá agbára tí ò sí níbì kan.
Tí ó sì ń bì kan.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á ṣàánú.
Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí àwọn olórí wa, ó ṣẹ́rí nígbà tó yẹ pé àwọn olórí gan, ohun tí wọ́n ń ṣe gan, ó fẹ́ ju tàwọn ti pásítọ̀ mi gan lọ. Àwọn gan ni pásítọ̀ tún ń lò àpá àwọn olórí wa gan, àwọn pásítọ̀ ni wọ́n tún ń lò jù. Báwa gbé kínní bá tó bá ti ń wá chọ́ọ̀chì kó kí ṣe bá ti yẹ so lè bá a gbé lọ. Ẹ kẹ́ gbọ́ pé ó lọ abroad, ó lọ ṣe crusade àbí ó lọ fún conference kan, ilẹ̀ kí ló lọ ṣe ń bẹ̀, owó wa náà lọ́ gbé lọ. Àwọn tó ń lọ wà lótìtọ́ o, àwọn tó ń lọ lótìtọ́ wà bẹ̀tẹ̀, àwọn tí ò lọ lótìtọ́, inú 100%, 30% ló ń lọ lórí òtítọ́, yòókù 70% fake ni, fake ni. Mo mọ tí mo sọ níbi tí mi wà yìí, nílùú tí mo wà yìí, mo mọ tí mo sọ, aláàjì, mo mọ tí mo sọ. Bẹ́ẹ̀ gbogbo pé Ọlọ́run pè mí, ìwọ tọ́lọ́run ò pè láti Nàìjíríà, ìgbà tó dé ìbàyìí ló wá gbọ́ pé ẹ́.
Kọ̀sẹ́ tí ọ̀ mọ́rú ẹ̀ sọ.
Nẹ́tíwọ̀kì Nàìjíríà ni.
Ààrẹ náà ni mo ń sọ fún yìí.
Tí Ọlọ́run ò nídìí nẹ́tíwọ́ọ̀kì létí ni yóò kàn fi gbọ́.
Wàgòlì náírà jẹ́mọ̀ nẹ́tíwọ̀kì yẹn break down, ó máa clear ni. À gbọ́ pé mo gbọ́ clearly. Ẹ wọ́n máa sọ fún yín pé mo gbọ́ clearly, mo tún wá padà lọ pé sí lóòótọ́ ni, mo wá tún gbọ́ clearly.
Olúwa, ṣé wọ́n ló pè mí àbẹ́lòmí ló pè mí?
Clearly yóò lẹ́nu wọn.
Torí mo gbọ́ nǹkan.
Àbẹ́lómi ló ń bá mi sọ̀rọ̀.
Olúwa wa sọ pé èmi náà ni, èmi náà ni, má wọrí.
Ẹ Olúwa sọ pé mi ni mo pè é. Bẹ̀tẹ̀ aláàjì, Bíbélì sọ kẹ̀kẹ́, ó ní pé ká jẹ́ kí èpò àtàlùkámọ̀ kó máa dàgbọ̀ papọ̀. Ó tó bá di àkókò ìkórè, àá mọ èso rere. Àwọn èso búburú láti rí yìí, àwọn tó ń ba ìgbàgbọ́ jẹ́, tó ń ba àwọn tó ń tẹ̀lé Ọlọ́run, tó ń pe Ọlọ́run lójú méjèèjì, àwọn tó ń ba iṣẹ́ wọn jẹ́ nì. Because ojú kan náà ni wọ́n máa fi wo, náà wọ́n máa fi wo everybody.
Everybody.
Ìgbà tí kàkẹ́ ti bàjẹ́, gbogbo ká ti bàjẹ́ nìyẹn. Àbí tíkà nígbà tó bá fẹ́ jẹun, ìkàkẹ́ ti níwùndì, ṣé ìka tó níwùndì yẹn o fẹ́ o lè kí bọ́nú oúnjẹ ni, wàá ta ganga náà ni, àá ní gbogbo ọwọ́ ti bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn, aláàjì, ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Kì í ṣe pé kíní, kì í ṣe Nàìjíríà nìkan, kì í ṣe Nàìjíríà nìkan.
Ẹ ṣé.
Olúwa máa tàn mọ́lẹ̀ sí inú ayé ọ̀rẹ́ ọ̀nà nìkọ̀ọ̀kan wa.
Àmín.
A máa mọ àwọn tó ń pè, àwọn tó Bíbélì pé àwọn tó ń pè mí ní Olúwa Olúwa, nígbà tó bá tákòókò èmi á mọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ṣe àti mọ̀ wọ́n nísìn, àkókò ìkẹyìn ti ń débọ̀. Ohun tó fa nìyẹn. Òun náà fẹ́ gun jet náà, tí ò fẹ́ gun, kò fẹ́ fly jet ni. Òun náà fẹ́ gun jet, ó sì fẹ́ gun Lamborghini.
Bẹ́ẹ̀ni.
Ferrari tàbí ọwọ́, òun náà fẹ́ máa gbé Ferrari wá sínú chọ́ọ̀chì, kó náà máa ṣe daddy, kó máa lè pa pé daddy, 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 mummy, daddy, mummy. Ó ti wà nìyẹn. Ọlọ́run á kó ayọ̀ o.
Àmín.
Ẹ jẹ́ fàáyín lè fẹ́ lómi.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣe gan ni, ambassador.
Ọ̀rọ̀ tí ambassador sọ yìí, Alhaji, kò sí rọ́ńbẹ́. Kì í ṣe Nàìjíríà nìkan o. Ó ṣẹlẹ̀ ń bí náà of recent tó dá ẹ̀wọ̀n 15 years fún pásítọ̀ kan. Ìyẹn pásítọ̀sì tí ẹ̀ kínní ni. Kínní ló ń ṣe tẹ́lẹ̀ o, obìnrin ni, kínní ló ń ṣe tẹ́lẹ̀. Àwọn tó máa ń pọwọ́dà yẹn ni.
Àwọn babaláwo.
Àwọn mamaláwo lé.
Mamaláwo.
Àwọn tó máa ń ṣe màjíìkì ẹ, wọ́n máa ń pè ní àgàdà.
Hello.
Hello, ẹ kúrò lẹ́wọ̀n.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn ọmọ kan fẹ́ kí mummy lọ́lẹ̀ màmá mi, wọ́n fẹ́ kí Bọ́lá Jídé.
Yes, ma.
Bọ́lá Jídé, congratulations.
Yes ma.
Ẹ dẹ̀ fẹ́ pariwo bí gbàtẹ́ rí yányán wa.
Yányán wà.
Àǹtí Fadé, ọyẹ kẹ àǹtí Fadé Kẹ́mi náà, ọyẹ kẹ ní yányán àǹtí Fadé Kẹ́mi o.
Jẹ́ tiẹ̀ ráriwo tí mo fẹ́ pa fún àǹtí Fadékẹ́mi. Àǹtí Fadékẹ́mi. Àǹtí Fadékẹ́mi.
Ẹni yányán tí o àǹtí Fadé Kẹ́mi o.
Wọ́n ṣe ní ìpè ọ̀nkù yẹn fọ́ ni, wọ́n máa pè ọ̀nkù yẹn, wọ́n gbẹ̀yìn sókè.
Ẹ̀yin náà tiẹ̀ máa rí wọn.
Ẹ ṣé mo fẹ́ máa wò wọ́n lórí.
Wọ́n sì gbẹnu òkè àfi bí ẹnu ẹja báyìí.
Ẹnu yẹn ò ṣeé gbé lọ òkè ń sìn. Àǹtí Fadékẹ́mi.
Mo ní ẹgbàá mi. Oh God of mercy.
À ń gbọ́ yín mà.
Mo kàn fẹ́
À ń gbọ́ yín.
Mo kàn fẹ́ sọ pé congratulations fún mo dẹ̀ fẹ́ kí mummy lọ́lì màmá wọn ṣe o.
Ẹ ṣé gan ma.
Wọ́n ṣe gan, mummy ní màmá.
Yes ma.
Wọ́n ṣe ṣe mà. Adúpẹ́ mà tó bá ń gbóhùn mà. Shall be well with you. God will continue to increase you and bless you more.
Amen. Ẹ ṣé.
Orúkọ Jésù ń tẹ fi ń dùn fún nínú kò ní dìbàjẹ́.
Ẹ ṣé.
In the mighty name of Jesus, kékeré lọ́wọ́ àfúnigbé.
Àmín o.
Ẹ̀ ní dèrò ẹ̀yìn.
Àmín.
Àmín, àmín.
Àmín o.
Ẹ̀ ní fi ṣe torí pé ẹ múnú everybody dùn. Ẹ̀ ní ìbànújẹ́. In the mighty name of Jesus.
Àmín o. Ẹ ṣé gan ma.
Nígbà kí wọ́n pẹ́ pé wọ́n ṣe gan.
Yes ma.
Ẹ congratulate.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ma.
So ẹ kọ ẹ máa fi rere o.
Àmín.
Ẹ máa fi kọ̀rọ̀ ẹ máa fi rí, you are going to use it to sing.
Yes ma.
Everybody kó tó di pé irú orin tí ẹ fi à ń gbá sórí afẹ́fẹ́, whatever that one.
Ẹ
So you are going to be the first one singing that one before kẹ́tọ́ máa.
Ah,
So that means you are going to bring your song. So tá bá ń play bẹ́ẹ̀ yẹn, then everybody will say, "Wow, this is DJ.
DJ
kò sí wàhálà.
This is DJ C."
Babjé, DJ Babjé,
Kò sí wàhálà.
So everybody, so bẹ́ẹ̀ tẹ́ bá ẹ máa fi kọrin ẹjọ́ ẹjọ́ kò ń ṣe DJ pé lọ́wọ́ ẹ máa gbé wá sórí mi.
Yes ma.
ẹ ṣeun.
Okay ma. Ẹ ṣé.
I just want to say thank you to mommy. Mo appreciate mi mo bóyá wọ́n rí text mi mo fi síbẹ̀ pé, "Wow, this is lovely."
Ẹ ṣé. Ẹ ṣé gan ma.
So it's a very good news.
Ok.
Ẹ ṣé gan ma.
Nígbà pẹ̀lú mummy o, Olúwa tó bá máa dùn wọ́n nínú, Ọlọ́run máa gbé wọn lọ sókè.
Àmín. Àmín. Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ẹ ṣé gan, ẹ kú ẹ kú níjẹ́ bá ọ̀rọ̀ Mohbad o, ọ̀rọ̀ Mohbad àbí àṣà mọ̀mọ́ Èkìtì.
Ẹ ṣé gan ma.
Kò tí sọ̀rọ̀ lẹ̀ ni ẹgbẹ́ tí ò bá sọ̀rọ̀ lẹ̀ àkì sọ náà ni.
Àwọn náà lè
Àwọn ò kí ń sọ bẹ́ẹ̀ ni.
ẹ jọ̀ọ́ o, everybody ká máa gbàdúrà o, Ọlọ́run kó jà fún o. Gbogbo àwọn tó pa kọ́ máa ní ìsinmi.
Ọlọ́run á jà gbà gbogbo wọn tiẹ̀ nísìnyí.
Tó bá kọ́ máa fowó ẹ̀ rẹ̀ rí. Tó bá ju wọ́n bá jẹ́wọ́ kọ́ máa rẹ̀ rí, bọ́ọ̀ jẹ́wọ́ kọ́ máa rẹ̀ rí. Wọn gbọ́dọ̀ fowó ẹ̀ gbádùn. Torí oògùn ẹni, oògùn ẹni, kọ́lọ́run jà ọ̀rọ̀ Ọlọ́run kó jà fún.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
That's what we want. Tọ́lọ́run bá ti jà fún ẹ̀, everybody will be so happy. Because wọ́n lè pààyàn sílé, ẹ̀kọ́ pààyàn sílé kọ́dẹ̀ wá sọ́ra wọn di governor àbí bẹ́ẹ̀ who are they, who did they think? Ṣé nǹkan tí wọ́n tó máa ṣe nìyẹn? Wọ́n sá lọ, wọ́n sá lọ o, wọ́n sá lọ Canada bíbo náà sọ. Ṣé èèyàn tẹ̀lé mọ̀ pé àǹtí yẹn lè ṣe bẹ́ẹ̀? Ìyẹn àǹtí Ìyábọ̀ yẹn ni mo sọ bẹ́ẹ̀. Ṣé àǹtí yẹn, ṣé èèyàn lè mọ̀ pé àǹtí yẹn lè ṣe bẹ́ẹ̀ yẹn? Ah, àwọn gbọ̀ngàn ló yẹ kó máa pè ní ògbórí ẹni dàbí báwọn náà ṣe máa pè ògbórí kíní kọ̀dà sí ẹṣin.
Òkórí ẹ̀ ṣìdá sílé ẹran.
Àwọn yẹn gan, because mo remember ìgbà tí story yẹn ṣẹlẹ̀, àwọn náà lọ sọ fún Mohbad wípé, ah, ṣé mo àwọn náà lọ sọ fún Mohbad wípé kọ́ báyìí ni òun mú ṣe, àwọn náà tó lọ sọ fún Wùnmí wípé, ah, ní London àti Mohbad wá bí nǹkan tó ń ṣe rèé, ó ní kinní kan, ó ní girlfriend. Can you imagine?
Kọ́lọ́ ṣàṣàánú.
Ọdún pẹ́ fọlọ́run, Ọlọ́run ní tí wọ́n láṣìírí
Ẹ ṣé gan ma.
àwọn àǹtí àgbàyà tí nǹkan tó yẹ kó ṣe nìyẹn. Very, it is so bad. Ẹ wá lọ sí platform lẹ́yìn, ẹ dẹ̀ wá lọ kúrọ́ mọ́, ẹ kúrọ́ mọ́ ẹni ẹlẹ́ni pé báàbù mi, àwọn ìyá 10 years náà sí mọ́mí, àwọn náà gbowó. Can you imagine? Kí ìwà ayé mà ti wá di nǹkan o. Tó yẹ kẹjọ bí mi ní lọ́jà fún wọn. It is right, God will fight for me back. Kẹ́ take care, sir.
Àmín. Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan.
Congratulations.
Yes ma. Ẹ ṣé gan ma.
Tó DJ Babjé, ọ̀rọ̀ nìyẹn o.
Alhaji.
Níta ń gbéyẹ̀wò lọ́rọ̀ wòlíì tí wọ́n ní wọ́n mú pé ó gbé ògbógi ògùn olóró.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bọ̀rọ̀ yìí mọ́.
Tí obìnrin tí mo ní wọ́n mú bí báyìí, òun máa ń pawọ́dà, ó máa ń ṣe májíìkì, ṣe gbogbo ẹ̀ ni. Ṣàìdédé la àwọn kan tí wọ́n ń pariwo ẹ̀ pé fake ní nǹkan kan ní pé kọ́ arrest ẹ̀. Ó tún máa lọ sórí TV tó tún máa lọ ṣe display owó tówó máa disappear wá máa lọ tó máa pọ̀. Àwọn censor board ní àwọn ò fẹ́ yẹn mọ́. Ṣàìdédé la gbọ́n kó ti di pastor nínú ìlú yìí náà ní Ghana tá a wà yìí. Nígbà tó dẹ̀ máa yá, àwọn èèyàn tún ẹ mọ̀ bí tí kọ́lọ̀ ń ṣàánú àwọn èèyàn. Kì í ṣe Nàìjíríà nìkan ló gbẹ̀sìn, ìlú bí táwa yìí gan wọ́n gbẹ̀sìn.
Ṣebí ti South Africa gan-an tiẹ̀ sọ yẹn.
Lọ́tún sọ yẹn. Ṣé mọ̀ pé gbàtẹ́ mọ̀ pé èèyàn ń lo èèyàn jẹ́ kínní magician tó ń pawọ́dà tó tún wá sọ fún yín pé òun ti di pastor, tẹ̀dẹ̀ sí èrò tó ń lọ ṣọ́ọ̀ṣì ẹ̀ tó fi mú handkerchief ó ń tà ni.
Ẹ mọ̀ pé irọ́ lọ́pọ̀lọpọ̀ èèyàn fẹ́.
Irọ́ làwọn èèyàn ń fẹ́.
Irọ́ náà fẹ́.
Of recent nsìn lọ ní ó gba àwọn èèyàn kan, ó gba almost kìíní kan thousand dollars lọ́wọ́ wọn. Wọ́n ti rán lẹ́wọ̀n 15 years báyìí. Ẹ̀wọ̀n 15 years. Àwa èèyàn gan ó yẹ ká máa ṣọ́ra wa. Ṣẹ́rí Ọlọ́run ti fún wa lápò, ṣẹ́rí Ọlọ́run ọba ó ti fún wa lọ́pọlọ ìgbé ká fi ronú. Àwọn kìíní simple gẹ́gẹ́ bí nǹkan tí Alhaji ẹ sọ lẹ́ẹ̀kan. Ẹni bàbá Adébóyè Kì í ṣe pé bóyá force èèyàn kan.
Àbí Lọ́dọ̀ yẹ opinion tó dọ̀ tèmi.
Wọ́n ní ẹni bá ní. Bẹ́ẹ̀ ni ó yẹ Àtọrọ.
mo rí pé bá a ní àtọ̀rọ̀. Wọ́n béèrè.
Wọ́n béèrè.
Tí wọ́n bá réèyàn fún wọn, wọ́n máa dákẹ́ náà ni.
Wọ́n á dákẹ́, so simple.
Ọdún ayé kò tọ́ sọ pé à owó tán béèrè yẹn ti pọ̀ jù, kódà iye tán bá ní kán béèrè, wọn àtọ́ bọ̀ yẹn lápò.
Bẹ́ẹ̀ ni. Wọn ò tọwọ́ bọ̀yìn lápò.
Wọ́n béèrè, àwọn èèyàn sì fún wọn.
Àwọn èèyàn rẹ̀ fún wọn, wọ́n ní lọ́ọ́ ṣe fún wọn.
Èèyàn lè gbé wọn lọ ilé ẹjọ́ sì pé à bàbá Adébóyè béèrè owó lọ́wọ́ mi, ẹ̀jẹ̀ mo wá fún wọn. Wọ́n á ní sí ẹ̀mẹ́mu ni wọ́n béèrè, ẹ̀dẹ̀ fún wọn, ṣé wọ́n jí ni?
Ah, rárá. So definitely àwọn èèyàn, Ọlọ́run ti fún wa lọ́pọlọ ká fi calculate so many things. Nígbà tá a bá rí pé bóyá kò tọ́, ẹ ní ṣe. Àmọ́ gbà tẹ́ bá rí pé ó tọ́, ó tọ̀nà, ó ṣebí ìyá kan ni wọn ò mẹyẹ tó sùn mí, wọ́n dẹ̀ wọ́n ẹ̀wọ̀n tó ṣe fún mi.
Àbí ibi nìyẹn Wọn mẹyẹ tó su yín, wọ́n dẹ̀ tó su wá, wọ́n tiẹ̀ ti ń ṣe fẹ́ fún bọ̀ tìkẹ́ sí ẹ̀yìn nìkan gan.
tó ń ṣe fún wa. Aláàjì ẹ Bí gbàdúrà pé ẹ̀kọ́ mi ti ẹ̀ jámọ́ nǹkan kan lóṣù yín.
Tán bá ní kẹ́ wá sọ̀rọ̀. Mi wá tiẹ̀ ní tó su
ẹ tó wá sọ ẹ tó wá sọ de wa ni.
Tó wà ní tó mọ rántí pé wà ló wúlò, wà tó ní wọ́n sẹ̀lẹ̀ sálẹ̀ ló jẹ́ wà.
Ẹ understand.
Ẹ bá yẹ kó tán bá ní kẹ́ yàtọ̀ ayé kò tọ́, tán bá ní tó ní kẹ́ dúpẹ́. Ayé kò tó sọ fún pé ọpẹ́ tàwọn tó ju ti yín lọ.
Ó tún
Ọdún ẹ̀yin náà ní gbà tọ́lá yìí náà máa sọ fún pé ọpẹ́ tí yín ló pọ̀ jù.
Ẹ ti understand, Aláàjì.
Àìwá mọ iye yẹn bẹ́ẹ̀ ni lọ́lí màmá ṣe fún.
Ló ń ṣe fún. Ẹ wá wò ó ń sìn, òun ni wọ́n ṣe yìí torí pé wọ́n ní lọ́kàn. Ká wá sọ pé ká wá sọ pé lọ́lí màmá, dandan dandan ni ẹ láti ra ni nígbà tí ìjẹ́ pé mo ṣiṣẹ́ sí wọn lọ́wọ́.
Èèyàn ni ó ń dúró pé ọmọ ọlọ́mọ gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n.
Bẹ́ẹ̀.
Ẹnìkan ń dúró pé ọmọ ọlọ́mọ gbọ́dọ̀ sóríire.
Sóríire.
Ṣé yàtọ̀ sí láàrin àwọn méjèèjì?
Ìyàtọ̀ sí bẹ́ẹ̀. Torí pé sẹ́rí ọ̀rọ̀ lé ayé yìí bákan méjì ni. Tẹ́ bá ti rí pé kò rọrùn, wọn ò fi tipá mú yín. Èyí tẹ́ bá rí pé bóyá tipá ni, òyìnbó ó ṣe blocking sórí fóònù àbí ó ń ṣe manova pé mi ò ní má yọ mí lẹ́nu. Ó simple, Alájì. Kì í ṣe pé kẹwàá ṣetán kẹwàá ní ẹ wọ́n ṣe kinní kan. Àwa gangan náà la tún fọwọ́ ara wa fa so many things. Àwa fúnra wa la ń fọwọ́ ara wa fa so many
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun lọ̀rọ̀ wòlíì tí alágbóròyìn pé wọ́n mú lájà, ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ní chọ́ọ̀chì ẹ̀ tóbi ni, ṣùgbọ́n tí ròyìn padà sọ ni pé wọ́n mú pé ó ń gbé egbògi olóró ní tí a ti ń gbé yẹ̀wò láti nǹkan bí ìṣẹ́jú mélòó kan òun nìyẹn. Tó díje bàbá jẹ́ kí láfikún tẹ ní kó tó di pé bóyá kú lórí ìlà.
Màá rọ àwọn èèyàn wa pé kó jọ, gbogbo wa pátápátá, mode of thinking wa yàtọ̀, bá a ṣe máa ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀. Àmọ́ gbogbo ń ta bá fẹ́ ṣe nílé ayé yìí, ká máa rò ó dáadáa. Ṣé ó da ni o, ṣé kò da ni o, lọ́kàn kálukú wa, a mọ̀ èyí tó da, a dẹ̀ mọ̀ èyí tí ò da. So n tí màá sọ ni wípé n tẹ́ bá ti mọ̀ pé kò dáa, bóyá ń fi tipá mú yín pé kẹ́ wá ṣe, tẹ́ bá ti mọ̀ pé kò ṣeé ṣe, ẹ má ṣe. Then àwọn pásítọ̀ wa kọjọ nítorí tọlọ́hun, kó jẹ́ ká mọ ibi tí wọ́n belong sí. Àwọn tí wọ́n ń jókòó níjókòó wípé Ọlọ́run pè àwọn.
Láì pè wọ́n.
Láì pè wọ́n. No, Ọlọ́run kan tiẹ̀ lè pè yín kẹ́ decline, Aláàjì. Ọlọ́run ò lè wò sùsù sí kó lóun pè mí, máa sọ fún bàbá ẹjọ́ nítorí Ọlọ́run, mo sì ń gbádùn àwọn nǹkan kan lọ́wọ́, ẹjọ́ ẹ fún mi some time, máa pick call yẹn later.
Hello.
Hello.
Sàmájà kọ́ yìí.
Alhaji, mo kí yín o.
Ẹ má jà o.
A kú ètò náà o.
Àwa nìyẹn, bàbá.
Ẹ má jẹ́ ò síjà o.
Congratulations to DJ Bange.
Bàbá.
Sàmájà, ẹ má jà o.
Ẹ fi irinṣẹ́ yẹn, ẹ fi ya, ẹ fi ra o, ẹ fi orin ṣe o.
Àmín lágbára Elédùmarè.
Mo dẹ̀ tún fàsìkò yìí náà kí ìyá ẹgbẹ́ wa Lọ́lí Mama wípé wọ́n kú gbogbo ìgbà, wọ́n kú ìfọ́mọ ènìyàn ṣe. Àṣírí wọn á máa túbọ̀ máa bò sí o.
Àmín.
Àmín.
Ọlọ́run á túbọ̀ máa fáwọn náà, wọn ò ní táwọ́ náà, wọn ò ní táwọ́ náà.
Àmín o.
Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa náà pátápátá náà, mo kí àwọn náà fún àdúrótì àti àtìlẹ́yìn.
Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa o.
Àmín o.
Aláàjì yẹn ṣe gan tí ó fi jẹ́ pé àwọn ìyá lè sọ pé Ọlọ́run á dá sí. So Ọlọ́run má dá wa sí, àbí?
Ẹ̀yin bàbá, ẹ má bínú. Yóò dẹ́yìn náà sí náà bọ̀ tẹ̀ ẹ jẹ́ kọ́kọ́ dá àwọn ìyá sí náà.
Ọ̀dà kò burú.
Ẹ̀yin bàbá, ẹ má bínú.
Ẹ kú ètò náà ṣe.
Akẹ́fẹ́kẹ́ lọ sẹ́ńpẹ́ díẹ̀ ni.
Ìtẹ́ mú wá ní èmi yìí, ara àwọn ìṣòro tí à ń dojúkọ ní orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Bó tilẹ̀ jẹ́ wípé ó wà káàkiri gbogbo àgbáyé, but ó pọ̀ síbi kan ju ibì kan lọ. Ṣé rí àwọn ìbàjẹ́ tá à ń sọ yóò gbilẹ̀ gan ní Nàìjíríà ń bí? Ìdí àti ìtumọ̀ ni wípé wọ́n ti mú iṣẹ́ pastoral job yìí àti tàwọn ẹlẹ́sìn kejì, gbogbo wọn, wọ́n ti mú bí business for real.
Business ni o.
Kì í ṣe pé bóyá Ọlọ́run yẹn ni wọ́n dì, yes, kì í ṣe pé Ọlọ́run yẹn lọ́n dìídì sìn. Ẹ ti sọ nínú ọ̀rọ̀ yín gbà tẹ́ bẹ̀rẹ̀ ètò pé nǹkan mẹ́ta kan wà nílé ayé tó jẹ́ pé àwọn kan á dá wọn láti ba èèyàn nínú jẹ́, àwọn kan á dá wọn láti máa dùn èèyàn nínú. Àwọn tí wọ́n dá pé kó máa bàyàn nínú jẹ́ yẹn, inú ẹ̀ ní pásítọ̀ tẹ́ gbé wá yìí, ara wọn ló wà. Ọlọ́run kù sùúrù lọ́run ni. Àìmọye ìwọ̀sí, insult tí wọ́n ti kó bá Ọlọ́run ní orúkọ Ọlọ́run tí wọ́n fi ń jalè, tí wọ́n fi ń parọ́ torí àtijẹ àti mu yìí. Àti ẹ̀wà bẹ̀rù ẹsẹ̀ mẹ́fà, àbẹ̀rù ibi tá à ń lọ lọ́jọ́ ìkẹyìn.
Wọn bẹ̀rù ẹ o.
Kẹ́ ẹ lè mọ báwọn èèyàn ṣe mú ọ̀rọ̀ owó lọ́kùnkúndùn tó. Ṣé rí Nàìjíríà táwa yìí, kẹ́ ẹ tó rin street kan jálẹ̀, ẹ máa rí chọ́ọ̀chì tó 10 ní street ẹyọ kan ṣoṣo.
Ó wà ní Ghana bí.
Daddy G.O, Mummy G.O, Daddy G.O, Mummy G.O. Tẹ bá dẹ̀ wádìí, wọn níṣẹ́ kankan lápá tó ń ṣe, torí pé wọ́n ti mọ̀ wípé owó ojoojúmọ́ òun lowó chọ́ọ̀chì. Wọ́n á wá prógrámù kan, wọ́n á tàgé ẹ̀ lórúkọ kan wípé káwọn èèyàn wá kán wá ṣe service lọ́jọ́ Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Ẹjọ́, ṣé àwọn èèyàn ò ní lọ síbi iṣẹ́ ni?
Ìpàdé ìṣẹ̀gàn, ìpàdé ìṣẹ̀gàn dógó.
Èèyàn níṣẹ́ lọ́wọ́. Ìdí Bíbélì náà ló sọ wípé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni.
Òkú ni, òkú ló pè.
Ṣùgbọ́n àwọn èèyàn wá ń bì, wọ́n á fi iṣẹ́ tó ń ṣe lẹ̀, wọ́n láwọn di pásítọ̀, àwọn gbóhùn Ọlọ́run. Èmi ò mọ nẹ́tíwọ̀kì tọ́lọ́run fi pè wọ́n, kò yé mi. Wọ́n á wá jókòó ti iṣẹ́ Ọlọ́run yẹn, wọ́n á máa gbowó ọrẹ, wọ́n á máa gbowó tithe. Èmi ti rí pásítọ̀ tó jẹ́ pé wọ́n máa ń play emphasis lórí tithe ju any other thing lọ. Pásítọ̀ mi àtún fi ègún lé tithe wípé ẹni tí ò bá ti mú tithe wá, ó jọ Ọlọ́run ló lè, ìgbésí ayé ò lè dáa. Meanwhile, àwa olùjọ́sìn náà ní problem ara wa. Kí wọ́n mọ̀ pé pásítọ̀ ṣe ohun tí ò dá, ń hùwà ibi, ìjọ yẹn á tún sí bọ̀ máa kún sí i ní. Ẹ worú ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ bíi wọ́n pe máa nǹkan ní Reverend King, ó dáná sun ọmọ ọ̀jọ́ ẹ̀ obìnrin.
Torí pé pẹ́.
Ẹjọ́ yẹn wà, wọ́n gbé lọ sí court, wọ́n arrest pásítọ̀ yẹn, wọ́n gbẹ́jọ́ yẹn lọ sí court. Court dájọ́ fún un, ẹjọ́ kú bí nǹkan ló dá fún un. Tí bá sọ fún yín pé governor, àìmọye governor tó ti jẹ́ lẹ́kọ̀ọ́ yìí tí wọ́n kọ̀ tí wọ́n sign death warrant pásítọ̀ yẹn, ó dẹ̀ ṣì wà nú ẹ̀wọ̀n di bá ṣe ń sọ, wà kirikiri di bá ṣe ń sọ yìí. Ìjọ yẹn ń jẹ́ believe pé àwọn èèyàn sì ń jọ́sìn inú ìjọ yẹn dọ́là. Ẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ wo báwọn èèyàn ṣe wà gullible tó láyé yìí, tó jẹ́ pé tí pásítọ̀ bá hùwà tí ò da, a sì tún sì ní believe nínú pásítọ̀ bẹ́ẹ̀, ìjọ yẹn á tún sì máa kún sí i. Ẹ wá ní káwọn èèyàn máa gbà iṣẹ́ ọ̀dọ̀. Ṣé bí èmi yìí, nígbà kan tí mo sick, tí mo lọ sí hospital, torí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ní pè níjẹ́ ojú mi ò ríran. Medical doctor yẹn obìnrin ni, ó láti máa béèrè lọ́wọ́ mi pé ṣé o iṣẹ́ wo ni mò ń ṣe? Mo ní mi ò níṣẹ́. Ah, ó ní kí ló dé tí mi ò lọ dájọ́ lẹ̀? Ó ní tí bá lọ dájọ́ lẹ̀ pé màá máa jẹun. Ah, mo ní Ọlọ́run ò pè mí, báwo mo ṣe máa lọ dájọ́ lẹ̀, àti pé mi ò ní ìmọ̀ nípa Bíbélì lọ títí bẹ́ẹ̀ yẹn. Ó ní ṣe bí màá employ èèyàn tó mọ̀ nípa Bíbélì.
Ẹ̀yin kan máa jẹ́ general overseer.
Ẹ wọ́n nǹkan bẹ́ẹ̀ yẹn.
Irọ́ bẹ̀rẹ̀.
Kémi náà wá gbọ́ kí n wá lọ ìjọ lẹ̀ tọ́lọ́run ọ̀dẹ̀ pè mí. Ṣé mo bá àwọn ìwà burúkú tá à ń sọ yìí náà á máa tọrọ èmi náà jáde wá.
Àwa di orí òkè tètè.
Èmi náà máa wówó kíá.
Orí òkè Orí òkè bàbá tètè ṣe tèmi.
Màmá, èmi náà máa wúwo kíákíá, èmi náà wá orí òkè kan lọ, màá sọ ní orí òkè gbógun mi àbí orí òkè wọ̀tẹ́wà.
Orí òkè gbógun mi dà.
Ogun kankan ò sí lọ́ọ̀bì kankan.
Ọlọ́run ọ̀dẹ̀ pè mí.
Láìpẹ́ bọ́lọ̀ pé ń tọ̀.
Àbí orí òkè gbọ́ tìjà.
Àbí gbọ́ tìjà.
Ẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Pásítọ̀ mi ti jẹ́ òkèrè.
Ṣé so ṣé rí, a lot of things ló ń ṣẹlẹ̀ nílùú tá a wà yìí. Ìgbà tó jẹ́ pé
Kò sọ òfin wà, ṣùgbọ́n àwọn tó ń darí wa, wọn ṣàmúlò òfin yẹn. Báwo ni àwọn èèyàn ṣe ní máa misbehave, wọn ṣe ní máa ṣe nǹkan tó wù wọ́n, kí pásítọ̀ máa bọ́mọ ọjọ́ sùn, kí pásítọ̀ máa forúkọ Ọlọ́run máa jalè? Ṣé nǹkan tó dáa nìyẹn? Ẹ ok, tí pásítọ̀ Adébóyè sọ yìí náà, èmi náà kick against the submission yìí pé ó tọrọ ẹ jọ gbogbo nǹkan ní lásẹ̀tì ta ní ẹsẹ̀ 6 ní ewu la fẹ́ mú lọ́nu gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ ọjọ́ pọ̀ ní pásítọ̀ ní church bàbá tẹ̀ sọ yìí tó jẹ́ pé wọn ò ní ọ̀nà tó ń gbà tó ń sọ pé wọ́n ẹ̀wọ̀n fẹ́yàn búlọ̀kù méje wá, àwọn kan mú sí ti wá. Bá gbogbo ẹ̀jọ́ lọ́wọ́ àwọn aláìní títọ́ tí ilé dúró, tí skul dúró, ìkọ́kọ́ náà àwọn ọmọ tí ẹ gbà nǹkan lọ́wọ́ wọn yìí, wọn ò tó ẹni tó lè lọ sí skul yẹn. Ìwọ tó dẹ̀ ń sọ pé onídìí èèyàn 10 kó mú kinní kan onídìí tí kinní kan bílíọ̀n tán wá sílẹ̀, èèyàn ò ṣé wọn mọ bí wọ́n ṣe rí owó yẹn ni. Ẹni tó gbé polájà ò jalè bí kò ṣe tó gbà lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ṣe rí èyí tí wọ́n sọ religion dà, Ọlọ́run kú sùúrù, because àwọn Sódómù Gòmórà gan ò ṣe tó gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tọ́lọ́ bínú pa wọ́n rẹ́. Wọ́n ti fi orúkọ Ọlọ́run, wọ́n ti stain orúkọ Ọlọ́run ní gbogbo ọ̀nà tí wọ́n fi ìdí nímọ̀ pé àfẹ́jẹ àfẹ́mu àwọn tí kù wọ́n pè tí kì í ṣe Ọlọ́run ló pè wọ́n, tọ́dẹ̀ ń parọ́ pé Ọlọ́run ló pe àwọn àti àwa náà ta wà gọ́líbù tó yẹ pé àti lóòtítọ́ báyìí òtítọ́ àdẹ̀kọ̀ àjẹkó títọ́ yẹn kó sọ wá di òmìnira, à sì máa jọ́sìn irú ìjọ bẹ́ẹ̀.
Òmìnira kẹ́ẹ̀.
Ẹ má jẹ́ kó yàrá lẹ́nu pásítọ̀ tí NDLEA mú yìí, tẹ́ bá dé chọ́ọ̀chì ẹ̀ lọ́la ẹ̀ sì rí àwọn èèyàn tó ń jọ́sìn bẹ́ẹ̀ o.
Dáadáa dáadáa.
Ibi tá a gbé wà gọ́líbù dé òun lè rí yẹn.
Dáadáa.
Ẹ rí pásítọ̀, security a máa tẹ̀lé pẹ̀lú bọn àwọn mọ́tò, àwọn ọlọ́pàá. Ẹ jọ ṣé bó ṣe wà ní Bíbélì nìyẹn? Ẹ wo, Ọlọ́run nìkan ló máa kó wa yọ pẹ̀lú ọ̀rọ̀ nǹkan tí wọ́n sọ ẹ̀sìn dà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí bá ṣe ń sọ yìí o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé púpọ̀ o, àbọ̀ Ọlọ́run á dájú lórí gbogbo wa o.
Ẹ ṣe Sàmájà. Tó wàá dúpẹ́ lọ Sàmájà, àwọn náà la máa fi ṣe ìpìtà máa gbà kan lórí ètò. À ń lọ múralẹ̀ fún abala kejì lórí ìlà tó DJ Babji.
Bàbá.
Ẹ dágbére fáwọn ará ilé kí ká máa gbà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí kẹ̀dẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá fún dídé tí ó já ajá balẹ̀ tó balẹ̀ gbì.
Mo ń dágbére fáwọn aráalé wípé Bẹ́ẹ̀ni o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo aráalé pátápátá. Lóòótọ́ mo ti sọ síwájú ọ̀rọ̀ wípé gbogbo ohun tí mo ní, àwọn sẹ́rí, àwọn kámẹ́rámà wọn ti ń fún mi ń sáìnì pé àwẹ̀ o.
Kí gbogbo kámẹ́rámà kan ya kan wá bí jókòó sí.
Ẹ̀yin aráalé, ẹ
Ní tó dùn mímí inú ni pé màmá yín ti dá yín lókòwò.
Ó
Inú mi dùn.
Ó dùn mọ́ Bàbá, mo dúpẹ́ o.
Màmá yín try gbogbo ọtẹ bá wá fẹ́ wẹ̀ fún kan ya gbẹnu wọn sẹ́gbẹ̀ẹ́ kan.
Kọ́ má ti Ẹ má jọ gbẹ́nu ẹgbẹ́ kan, aláàjì, ẹ jọ wọ́n máa fẹ́ fi mí ṣe ẹ̀yẹ ni.
Kan gbẹ́nu wọn ẹgbẹ́ kan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a ṣe amúhó ètò yìí wá. Àwa la máa wá, ẹ̀yin náà la máa bá. Lágbára Elédùmarè, èyí nǹkan kan ò ní ṣe wá, aburú ò ní kàn wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa dá sétò, a dúpẹ́ o. Ó yẹ orúkọ tèmi, Balógun Abájídé, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. À ń lọ gbáradì fún ẹlẹ́ẹ̀kejì. Àwa la máa wá o, ẹ̀yin náà la máa bá.
Tó ẹ ṣé o gbogbo ẹ̀yin ará lé, á pàdé tó bá di lábala kejì. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.